Ògbóró sọ owó gbàjá ọmọ Oníkòyí, Ìkòyí ẹ̀ṣọ́ mi pélé mọ́ lójú ogun.
Mo ní kò ṣe gbé.
Ló fẹ́ bára yín sọ. Kó máa sọ. Èmi ò lọ́rùn bẹ̀yẹn tèmi. À ń dọ́gbọ́n jayé, wọ́n ló lè là ń jà. Ṣé owó oṣù tó jẹ? Ìwọ lọ kó padà wá kó wá fún mi lábọ̀.
Kò burú, ó dàbọ̀.
Wo kó fetí tí gbogbo kọ́lọ́kọ́tà tó ń sọ lọ́wọ́n.
Mo kí gbogbo yín lọ́kùnrin àti lóbìnrin. Mo kí ọ̀gá àgbà ilé-iṣẹ́ ìwé ìròyìn. Mo kí gbogbo ẹ̀yin oníwèé ìròyìn. Iṣẹ́ tèmi ni láti fi Ọ̀gbẹ́ni Ọláwálé Mákò hàn yín. Ọ̀gbẹ́ni Mákò ti ṣe iṣẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún níbi iṣẹ́ oníbodè kí ó tó lọ sí ìlú òyìnbó láti lọ kọ́ ẹ̀kọ́ kún ẹ̀kọ́. Bí ó ṣe ń dé náà nìyí, wọ́n sì ti fi jẹ ọ̀gá pátápátá níbi iṣẹ́ oníbodè. Nítorí náà, mo ké sí Ọ̀gbẹ́ni Ọláwálé Mákò kó sọ̀rọ̀ rẹ̀.
Ẹ ṣeun. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan nígbèésí ayé ọmọ èèyàn tàbí orílẹ̀-èdè, àkókò kan á mọ́ dé tá a láti ṣe àwọn ìpinnu kan. Yálà láti ṣe rere kórílẹ̀-èdè wa lè ní lọ síwájú, tàbí ká darapọ̀ mọ́ àwọn aṣebi ká lè rí tiwa jẹ. Àwa ṣetán láti ṣe rere. A fẹ́ tún orúkọ iléeṣẹ́ oníbodè wa yìí ṣe.
Ìjọba ti wá fún mi lágbára láti ṣe àwọn àtúnṣe àti àyípadà kọ̀ọ̀kan. Ìbá wù mí kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ díẹ̀ nú ẹ̀. A ti fi kún owó bodè lórí àwọn ẹrù tó ń wọlé. Ẹ dákun, ẹ farabalẹ̀ o. A ti yọ Arówólò ní ipò oníbodè àgbà.
Ọ̀gá, a ti jẹ gbèsè.
Ṣé ẹ rí i pé omi ń bẹ lámù? Ẹni tá a fi dípò Arówólò ní Àjẹpẹ́ tó jókòó lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún mi. A tún ti ṣe àwọn ètò míì tí ó mọ̀ dé sétígbọ̀ọ́ yín láìpẹ́ jọjọ.
Gbèsè,
Ṣùgbọ́n ní ìsìn bí ìbéèrè bá wà, kí ẹ béèrè lórí àwọn nǹkan tá a ti sọ. Ẹ dákun, ààyè ò sí fún mi láti dáhùn ju ìbéèrè méjì péré lọ.
Ẹ jọ̀ọ́, ìbéèrè tèmi ni pé mo fẹ́ mọ kí ni ẹ ó ṣe pẹ̀lú àwọn òṣìṣẹ́ yín kọ̀ọ̀kan tí ó dàbí ẹni pé wọ́n máa ń ran àwọn olè àti àwọn onífàyàwọ́ lọ́wọ́. Orúkọ tèmi ni Akérèkọ́rò láti ilé-iṣẹ́ ìwé ìròyìn Aláròyé.
Ẹ ṣé, a ti ṣètò àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ tí ó mọ̀ fimú fínlẹ̀ láàrin wọn.
Bí mo bá rẹ nìkan lọ́wọ́ tó bá fún mi lẹ́bùn. Gbà ẹ́ wọ́n níyẹn ò lè. Mi ò ní bá tẹnikẹ́ni jẹ́, àmọ́ kẹ́nikẹ́ni má gbàjẹ́ lẹ́nu mi o. Kẹ́nikẹ́ni má gbàjẹ́ lẹ́nu mi.
Mo wí, mo ti sọ, mo ti wí tẹ́lẹ̀, àrùn Mákò ti pa wá.
Kí ló ṣẹlẹ̀?
Mákò ti pa wá.
Kí ló dé?
Wọ́n ti gbapò lọ́wọ́ rẹ̀, wọ́n ti gbépò rẹ̀ fàjẹpẹ́.
Ipò mi? Mo jẹ gbèsè. Owó ni mo fi rapò yìí. Èmi ni wọ́n rán ẹ sí ní Mákò. Mákò, Mákò. Ìmí rírọ̀ ló ṣúlẹ̀ yìí ó sì kó.
Ń bọ̀ lẹ ti rí wèrè tẹ́ fi jọ̀gá tuntun níbi iṣẹ́ yìí. Ẹ fẹ́ báyé jẹ́ fún wa ni.
Kọ́bọ̀ àti rí nínú owó tàfi dúpọ̀ yìí o. Wọ́n wá gbé ipò mi fún Àjẹpẹ́.
A ní dákẹ́ síbẹ̀. Ẹni bá gbàjẹ́ lẹ́nu ẹni, ó ti gbẹ̀mí ẹni.
Bẹ́ẹ̀ni.
Bí iṣẹ́ tí ẹ bá bàjẹ́ kò léèwọ̀. Ibi kó bàjẹ́ làwa wà. Àbí kí lẹni mo wí?
Bẹ́ẹ̀ ni kó bàjẹ́ ni. Òmùgọ̀ ló ń gbà wá ni.
Ó jẹ́ pé ẹni tí ìbá ti ṣèyàn tí àwọn yẹn ò gbọ́dọ̀ jẹun. Má kó wá fi aráàlú ẹ̀ sípò igbákejì.
Aráàlú ìlàjẹpẹ́.
Òkè odò sísàlẹ̀ odò kí ló fi yàtọ̀ síra wọn? Aráàlú ẹ̀ ní bí wọ́n ti ń ṣe nìyẹn.
Ohun tí mo fẹ́ kẹ́ mọ̀ ni pé pálapàla iṣẹ́ oúnjẹ àjẹgbé. Màá fi yé wọn láàrin oṣù 3.
Lóòótọ́.
Èmi ló sọ bẹ́ẹ̀. Màá wá fi yé wọn pé nínú odò adágún ara kan ti lè fọpo. Bódò bá dàgàdàǹgbà tán, odò agbálá kan lọ.
Èmi pàápàá ò ní dákẹ́. Mi ò ní dákẹ́. Àròkárí máa fi bá ti má kó jẹ́.
Àwọn ọ̀rẹ́ mi ń kọrin kan, ẹ̀yin á kàn máa sọ pé kíìrín gíngín.
Alákàn yìí rọra. Kíìrín jẹgbẹ́. Alákàn yìí rọra. Kíìrín jẹgbẹ́. Ìwọ ká èmi ká. Kíìrín jẹgbẹ́. Èmi ṣe lè dèpè. Kíìrín jẹgbẹ́. Èpè kan ò parun. Kíìrín jẹgbẹ́. Ògbólá kedere wọ̀ òwúrọ̀. Ó fìjà bó ti ta ẹ̀mí yọ̀rí sá. Alákàn yìí rọra.
Wo sórí tí mo pè ẹ́ fún, n ò fẹ́ kẹ́ ṣe ìròyìn apá kan. Ó yẹ kẹ́ mọ̀ wípé gbogbo àyípadà tí Mákò ṣe láti lè fi àwọn èèyàn tiẹ̀ sípò ni. Ǹjẹ́ wọ́n mọ̀ pé ará ìlú ẹ̀ ní Àjẹpẹ́?
Lóòótọ́.
Apápín ni wọ́n fẹ́ máa ṣe. Wọ́n wá sọ páwa kan ò dáa.
Mo fi dá yín lójú pé gbogbo àlàyé tí ẹ ṣe yìí la ó sọ fáyé gbọ́.
A dá fún ẹ, ọmọlúwàbí. Wo má lò kéré gbà fi ṣe owó.
Ẹ bá má ṣèyọnu.
Fi ṣe owó nìṣẹ́. Ẹ fi ṣe owó nìṣẹ́.
Ẹ ṣé.
O ṣe.
Èló lowó tó rí gbà lé nìyẹn, Sílífà?
Oníranù mà làwọn oníṣẹ́ oṣù yẹn, 11,000 péré ni wọ́n rí san.
11,000 péré. Ṣó wá rí báyìí pé ọjà títà kiri yẹn kò pé? N ò ní sanwó.
Ṣebí mo sọ fún yín. Mo sọ fún yín, mo ní kẹ́ jẹ́ ká wá orí bíi mélòó kan fá. Orí fífá ó pé ju iṣẹ́ ṣíṣe lọ.
Sílífà, Sílífà, ṣebí ká kàn sí mi díẹ̀ ni, òun mọ̀ pọ́nra ló ń fàbọ̀ sí.
Àmọ́ jọ ń lọ.
Má fòyà. Ṣó tán? Ṣé méjì ò fóònù?
Rárá o, wọn ò fóònù. Ṣùgbọ́n olóyè sọ pé àwọn ń bọ̀ lọ́la o.
Ó ti ti róòmù ẹ̀dẹ́ nìyẹn. Ẹ ọ̀la yẹn náà ti ẹ̀dá. Ṣé o mọ̀ pé mi ń bẹ́ ẹnjìníà jáde lálẹ́ yìí? Màá dẹ̀ ètè Jíde láàárọ̀.
Àmọ́ èmi náà ń lọ sí patí àwọn elépo yẹn o.
Ẹ ṣèbí Ṣadé á wà nílé. Ń gbọ́ Ṣadé.
Èmi máa ń gbá disco lọ́n tèmi.
Ṣadé, ìwé ẹ̀ ló máa yẹ kó o jókòó kó o máa kà. Yunifásitì máa le jù bẹ́ẹ̀ yẹn lọ.
Ẹ má fòyà, ṣé bí kí ṣáà ti pass ni?
Ẹ̀ẹ́n, ò ní kàwé.
Mo kà ó, mo ò kà ó, màá pass, ẹ gbà bẹ́ẹ̀.
Ṣadé!
Tí ẹ̀gbọ́n náà, ọmọ wo ni mo rí pẹ̀lú ẹ̀ láàárọ̀ yìí?
Ṣèbí Sálíù Mákò ni, ọmọ ọ̀gá oníbodè tuntun ẹ̀.
Àwọn láyé máa lọ́wọ́ wọn báyìí. Káyà wọ́nà lọ́dọ̀ bàbá ẹ̀ o. Àbí báwo?
Òótọ́ ni.
Èyàn máa fẹ́ fẹ́yàwó ní tiẹ̀ mà ní.
Ẹ jọ yọ̀ọ̀dá mi. Mo gbé nǹkan
Ẹ ṣe.
Máàmù, ìwọ gẹ́gẹ́ bí amòfin, kí ló rò pé a lè ṣe nípa àwọn òfin tuntun tó wà nílẹ̀ yìí?
Ọ̀rọ̀ òfin gbẹgẹ́ díẹ̀. Iṣẹ́ tá a bá fòfin lòfin ṣe. Òfin tó ju ẹnìkan sẹ́wọ̀n, òun ló tú ẹlòmíì sílẹ̀ tó yọ ọ̀ràn lọ́rùn rẹ̀. Àwọn tó wà ní ìdí ìtumọ̀ òfin ló ṣe pàtàkì. Tòfin ò nira.
Tòfin nira. Tòfin nira. Òfin tuntun kọ́ ló sọ owó bodè di ìlọ́po méjì.
Ẹ̀yin ò nira. Ṣe bí dípò kó máa wọlé sí àpò ìjọba, ó wá sí máa wọlé sápò ìjọ tiwa. Ẹ wò ó, gbogbo ọ̀rọ̀ òfin yìí ó ṣe pàtàkì. Ohun tó ṣe pàtàkì ní ìsìn ni ti máa kó oníkẹ́jẹ́ ká mú gbọ́.
Mákò rò ń pé òun lè yí àwọn ètò tá a ti ń lò láti nǹkan bí ọdún 10 sẹ́yìn kó ń darú. Owó yìí owó gbogbo wa ni. Jẹ́ kí n jẹ ló má yóò dùn. Ojú ọ̀run ti tẹ́yẹ fò láì farakanra. Ọwọ́ sì ń kan ọwọ́ o. Ṣùgbọ́n tí Mákò bá rò pé òun gbọ́n, àwa fi yé pé ọdún 3 tí rélùwé ti ń sáré, ẹ̀kú wájú ló máa kílẹ̀. Èmi ló sọ bẹ́ẹ̀.
Àlékè, mo jẹ́rìí ẹ̀.
Ẹ tí ò bá wá gbà lẹ́rọ̀, àwa mú lélẹ̀ fún un. Ṣe ń gbọ́ ọ̀rọ̀ nígbà ẹ̀yin ọmọ wa yìí dáa. Ẹ bọ́ síbí. Ẹ̀pà náà kí ní ráúráú ẹ̀pà náà ẹ̀.
Àṣàbá.
Ẹ wá gbọ́ o, ṣé ẹ ti mọ̀ pé òdélé lásìkò yìí? Mo sì ń fẹ́ kẹ́ ẹ wà nímúra sílẹ̀ nígbà gbogbo.
Kò séwu, àtàlọ́ àtàbọ̀ kò séwu lọ́rọ̀ tàwa.
Iná orí òní jólé, orí òní kún, kápẹ́jù níbẹ̀, ẹnu náà ni ó mọ.
Alẹ́ kì í kúkú lẹ́, kọ́mọ ejò má rìn, tọmọ eku ló nira.
Láì fọ̀tá pè, láì fọ̀rẹ́ pè pàápàá, ìṣe àṣe. Àní kó mọ̀ dáa fún ẹnì kankan. Ṣùgbọ́n ẹni tó wá sọ pé ńṣe ló máa dá tiwa rú. Àmúbẹ́rí ní ti láò. Àmúlàdọ̀ ní ti kan o. Inú ni jẹjẹrẹ ti ń jẹ́ kí o. Àkúsọ orí nù onítọ̀gẹ̀dẹ̀. Àwùbẹ́ni ti bọ́m̀bọ́mù.
Bàbá sà. Àgbàdì yìí o. Ayé òkùnkùn ní parẹ́, ayé ò ní parẹ́. Àwa ò sí ní lọ síbi kankan. Àwọn oníṣẹ́ ìjọba náà máa pàwàdà. Bó bá wá kú kọ́bọ̀ kan nílé yìí, àwa pẹ̀lú wọn lájọ máa ná.
Kò ṣe é gbé, kò ṣe é gbé, ìbá ṣe é gbé máa gbé tèmi, àsìkò tí ìbá máa ṣe é.
Erin kú lọ́kọ̀ àkókè wálé, ẹ̀fọn kú lọ́kọ̀ àkókè wálé, láríkà kò ní ilé àkókè rọ́pò, òwú ẹlẹ́kùn omi dáná, ìlú ẹlẹ́kùn omi tó wẹ̀rẹ̀, èjìká ẹlẹ́kùn méjì abẹ́, bá ọ̀rá kan ṣù àfẹ́wúrà gúnyán, bá ọ̀rẹ́ ní ìfẹ́ àpànà ẹni, ó bá ká ní àkúnlẹ̀ wíkọ́, bí ó sì ká ní àmàṣàlọ́lọ́ àbájá oró kẹ̀kẹ́ o, àbájá oró kẹ̀kẹ́ o.
Jọ̀wọ́ Àjẹpẹ́, jẹ́ kí n parí àpèkọ́ tí mò ń ṣe. Gẹ́gẹ́ bí mo ti sọ ní ìbẹ̀rẹ̀ lẹ́tà yìí, gbogbo ẹrù tó bá wọ bodè lẹ́yìn tí a ti ṣe òfin tuntun yìí ni a máa gba owó bodè tuntun lórí wọn. Ẹ ṣé púpọ̀. Ó yá, lọ tẹ̀.
Mo gbọ́ sà.
Àjẹpẹ́, ọ̀rọ̀ ètò ààbò tuntun tí mo sọ ni mo pè ọ́ sí. Torí ó yẹ ká ṣètò ọ̀tẹlẹ̀múyẹ́. Bí ẹrù ṣe ń sọnù níbi iṣẹ́ wa yìí, ó dàbí nǹkan. Mo sì ti rí wípé ìròmí òjò lásán, onílù ròmí ń bẹ nísàlẹ̀ odò.
Bẹ́ẹ̀ ni o, ejò lọ́wọ́ nú. Báwo ni ẹrù ṣe lè máa jáde kówó má máa wọlé? Èmi ìbá sọ pé ká pín ìbọn fún gbogbo àwọn aṣọ́bodè wa pátápátá. Ó lè bá níbọn lọ́wọ́. Tẹ́ni tó fẹ́ mú olè ò níbọn lọ́wọ́, bí ajá tó ń relé ẹkùn ni o.
Òótọ́ lọ̀rọ̀ rẹ, ìbọn ṣe pàtàkì lóòótọ́ fún aṣọ́nà. Wọ́n ṣètò rẹ̀, ṣùgbọ́n tọ́wọ́ mi bá tiẹ̀ fi lè tẹ ìkànnú wọn, wọ́n fi jófin.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ẹ ṣètò ìbọn, èmi á ṣètò àwọn ọ̀tẹlẹ̀múyẹ́.
Ò ṣe.
Ẹ máa wọlẹ̀, ẹ máa wọlẹ̀, ẹ máa wọlẹ̀.
Ẹ kú kalẹ̀ o.
Ẹ káàbọ̀. Ṣé bá dùn tèmi o?
Èmi nìyẹn o, àwa nìyẹn lọ́wọ́ yín.
Ájà mi o, mo gba tiẹ̀ o.
Kí ni mo tí ì ṣe? Mi kúkú tí ì gba kábíyèsí lọ́wọ́ olórí. Èmi ọmọ ọlọ́mọ.
Sílífàtù wá wà palẹ̀ ní nǹkan o.
Ẹ ṣe ọlá yín náà kúkú ni abẹ́yìn la kúkú wà.
Bó bá ṣiṣẹ́ lábẹ́ mi, à ṣe dá wa léṣe.
Ó wá lè tó yẹn.
Ẹ ó dà bẹ́ẹ̀, ọ̀rẹ́ mi nìyí o, ọ̀gbẹ́ni Arówólò, iléeṣẹ́ oníbodè ni wọ́n wà tẹ́lẹ̀.
Arówólò, orúkọ yẹn máa wù mí o. Ẹ jọ̀ọ́ ẹ fọláràn wa náà kẹ.
Ọlá Ọlọ́run mà ní gbogbo ẹ̀.
Ẹ ṣé gan ni. Ẹ̀yin títí wa, iṣẹ́ kan la fẹ́ bẹ̀ yín o.
Irú iṣẹ́ wo?
A fẹ́ kẹ́ bá a rí Mákò.
Mákò.
Ẹ mọ̀ ni.
Ẹ̀yin máa sọ̀rọ̀ sí yín lọ.
A fẹ́ kẹ́ bá a wá ẹ̀sùn sí lẹ́sẹ̀.
Ṣé rí, kò sẹ́ni táwa ò lè mú. Kọ́lọ́ọ̀ má ṣáà tì máa wà ní. Kí lẹ fẹ́ fún gan-an?
Àkóbá, àkóbá, ẹ bá wa bà lórúkọ jẹ́. Kì í ṣe iṣẹ́ tó rọ̀ ni o. Nítorí pé alákọ̀rí ẹ̀ kì í mọtí, òkú gbẹ́ ẹ̀ kì í mu sìgá, oníyẹ̀yẹ́ ara ẹ̀ kò tiẹ̀ fagbára fẹ́ràn obìnrin àbí. Bẹ́ẹ̀ ni.
Ṣé ó tán? Ṣé ó ti tán? Ẹ gbàgbé gbogbo wọ̀nyẹn. Ìbá àmá tiẹ̀ jẹun mọ́. Ẹnikẹ́ni tó bá ti ń mí atẹ́gùn símú, àwa lè mú. Ṣùgbọ́n o, irú àkóbá wo gan-an lẹ fẹ́ fún un? Ṣé nípa rìbá gbígbà níbi iṣẹ́ ni àbí nípa tóbìnrin?
Kò sí ìtakọ, àmọ́ ètò bá máa yá ní kíákíá, àbí?
Ẹ bẹ́ẹ̀ ni, Bẹ́ẹ̀ni, èèlò wà ní owó yín?
Ṣé yẹn le díẹ̀ o, ó le. Ń gbọ́ sílífà. Ṣé rí, torí pé ó jẹ́ yín ni o, torí pé ó jẹ́ yín gan-an ni. Ẹ bá wa wá 200,000 náírà péré.
Torí Ọlọ́run.
Ọ̀gbẹ́ni Arówólò, kí ló wáá fariwo nítorí 200,000 náírà?
Péré. Odindi Arówólò.
Owó yẹn náà pọ̀, ṣùgbọ́n asán.
Tẹ bá dẹ̀ ti tán, iṣẹ́ bẹ̀rẹ̀ nìyẹn ní kíákíá.
Asán.
Ẹ káàárọ̀ sà.
Kí ló dé?
Sálù fẹ́ bá ilé ìgboro.
Mi ò lè dúró dẹni kankan sí.
Òun náà wá. Sálù! Sálù!
Wọn ò dúró gbé mi, ẹ bá mi sọ fún wọn.
Mo kúkú sọ fún un, ó lóun ò lè dúró.
Ló dé máa ń ṣe dáàdì báyìí náà?
Iṣẹ́ tuntun yìí ó ń dà láàmú púpọ̀ o.
Ẹ bá wọn sọ̀rọ̀.
Báwo ló ṣe dé bí arábìnrin? Ta ló ṣílẹ̀kùn fún ẹ?
Ẹ má bínú, mo yọ́ wọlé ni. Nígbà táwọn èèyàn ti ṣàlàyé fún mi pé téèyàn bá wá bá yín fúnràn lọ́wọ́, wọ́n lọ́lọ́pàá lẹ máa ń pè.
Àwọn wo náà sọ bẹ́ẹ̀ fún ẹ? Kí ni ìwọ wá ṣe ń bínú?
Àwọn ẹrù mi kan ló sọnù. Ó sì ti tọ́sẹ̀ 3 tí mo ti ń gbìyànjú láti rí yín. Ṣùgbọ́n àwọn èèyàn yín ò jẹ́. Ẹ gbà mí, àwọn ẹlẹ́rù ò jẹ́ ń sinmi, ẹ má jẹ́ ń jẹ gbèsè.
Nísòro, àwọn ìwé ẹrù náà dà?
Òun náà nìyẹn. Àwọn èèyàn yín láwọn ń ṣèwádìí. Ìwádìí lé ní ìwádìí lọ́la, a sì rábọ̀ ìwádìí náà.
Àwọn èèyàn wọ̀nyí ò mọ̀ lọ́rọ̀ gbọ́ o. À ń gé wọn níka, wọ́n tún bọ̀rùka. Àlùfáà ò tí ì kúrò lórí àga wàásù. Ọmọ ìjọ ti ń jíwọ́ ara wọn.
Àbẹ́ẹ̀ rí nǹkan.
Wo fẹlẹ́ ilẹ̀ fún mi. Máa lọ kó o tún padà wá.
Kí n padà wá ni. Ẹ ní kí n máa lọ.
Kó o padà wá.
Kò burú, ẹ ṣé.
Sálú ọmọ Máko.
Ojú ẹ̀ fẹ́ fàdé mọ́ rẹ̀ mí.
Ta ni ìwọlé? Sálú ọmọ Máàkù, a máa rí ẹ.
Ìwọ ni mo tún wá rí Ṣadé tèmi nìkan.
Tí ẹnìkan, ìyẹn èmi. Ìwọ ńkọ́? Ṣé tèmi nìkan ni ìwọ ń ṣe? Ìwọ ti gbogbo ayé. Èmi ò lè jẹ́ ti ẹnìkan o.
Gbogbo ayé kẹ̀. Gbogbo ayé.
Àwọn ọ̀rẹ́ ẹ̀ tí mo mọ̀ ní ọgbà yìí nìkan, wọ́n tó 6.
Àwọn náà wà ní. Àwọn náà ń sáré tẹ̀lé mi. Wọ́n rò pé mo lówó ni.
Ìwọ ọmọ ọ̀gá oníbodè, o ò lówó ni.
Níbo ni mo ti fẹ́ rí? Dáàdì mi ò kí ń fún yàn lówó. Máa wọ́ díẹ̀. Ọpẹ́lọpẹ́ ìyá mi.
Ẹ kásà tí rówó náà ni. Àmọ́ o, èmi ń tèmi, mo ò nílò owó olówó. Mi ò dẹ̀ lé ẹnìkan kiri. Èmi ọmọ kọ́.
O ò lé mi, o ò wá mi, èmi ni mò ń wá ẹ. Báyé ṣe rí nìyẹn.
Bó ṣe ti rí nìyẹn. Má máa rò ó ṣe.
Ẹ̀yin sisi wa gbogbo, ṣàlàáfíà ni. Ṣé ń gbádùn ara yín?
À ń gbádùn ara wa gan-an.
Ọlá yín náà ní gbogbo ẹ̀.
Ọlá Ọlọ́run.
Ẹ̀jẹ̀ ṣe ọjọ́. Owó ẹrù mi tẹ́ san. Ẹ wò ó, mi tiẹ̀ mọ̀ bí mo ṣe lè dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé gan-an ni.
Ẹ ṣé àdúpẹ́ o. Ẹ ṣé
Ìyẹn ò tọ́pẹ́. Kí ni tá a wà ń bẹ̀ fún? Tiwa ni wípé kó má sí rẹ̀ jẹ. A sì fẹ́ kásẹ̀ olè àti fàyàwọ́ ńlẹ̀ pátápátá.
Ẹ wò, ẹ ń gbìyànjú o. Òkìkí yín ti kàn gan. Kódà gbogbo wa là ń ṣàdúrà fún yín.
Bẹ́ẹ̀.
Ẹ pẹ̀lẹ́, ó jàre.
Mo mà ti fẹ́ rí yín tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ni. Mo fẹ́ pè yín sí àsèjẹ kékeré kan. Ṣùgbọ́n nínú mi, mo ti mọ̀ pé ẹ̀ní wá o.
Ta ló sọ fún ẹ pé mi ò ní wá?
Ta ni o mọ̀ yín? Ẹ̀yin tẹ̀ kì í jáde. Àwọn kan tiẹ̀ máa ń sọ, wọ́n lẹ máa ń tijú ni. Àwọn kan tún máa ń sọ, wọ́n lẹ́rù máa ń bà.
Ẹ̀rù kẹ̀, ẹ̀rù ta ni? Ẹ̀rù kí ni?
Tíyàwó yín bá rí yín pẹ̀lú obìnrin.
Àgbọ̀. Sórí yíyọ ẹkùn tiwa bíi tòjò kọ́. Ó kàn jẹ́ pé ká mọ́ lé obìnrin kí ò sínú ẹ̀jẹ̀ tèmi ni.
Ṣé bẹ́ẹ̀ lọ́rẹ̀ẹ́ ọkùnrin?
Rẹpẹtẹ.
Ẹ̀dẹ̀ máa ń wá wọn.
Dáadáa.
Kí ló wá dé tó ṣe pé tóbìnrin bá pè yín sásèjẹ kì í fẹ́ wá? Ó dá mi lójú pé ẹ̀rù kan máa ń bà yín lóòótọ́ tẹ̀yin gan fúnra yín ò mọ̀.
Ẹ̀rù ẹ̀ kò sẹ́rù kankan.
Ṣé máa wá?
Ẹ kí ni tó fẹ́ ṣe náà?
Èmi fúnra mi gan mò ń ṣọjọ́ bí.
Ọjọ́ òbí?
Bẹ́ẹ̀ni.
Ó pé ọmọ ọdún 25 lójú tèmi ò sì ju bí ọmọ 20 ọdún lọ.
Ọ̀gá o, ìyẹn ní pé tí ẹ máa ń sọ̀rọ̀ báyìí, àwa tá a rí nǹkan jẹ. Ṣẹ̀ṣà máa wò.
Mo ṣèlérí màá wá, ṣùgbọ́n n ò ní pẹ́ o.
Ẹ bí èsì ẹ̀ pẹ́, ẹ ṣáà yọjú, ẹ ti yọjú, inú mi á dùn, màá máa retí yín o.
Màá wá.
Ẹ ṣeun.
Mákò. Lẹ́.
Alàgbà. Ẹ kálẹ́.
Àlàáfíà kọ́ bí.
Adúpẹ́. Adúpẹ́.
Tẹ́ ti ń jẹ kó.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àwa náà sì dákẹ́ àdúrà.
Mọ́ dákẹ́ o. Àdúrà ò sì gbà.
Àmín.
Bó o ní ẹ ti rí tipò tuntun yìí sí?
Ẹ wo nǹkan kì í bẹ́ẹ̀. Àwọn òṣìṣẹ́ wọn àmọ́nú wọn àmì tí wọ́n ń ṣe nǹkan ńlá ni o.
Kò yá èmi lẹ́nu torí mo ti ṣiṣẹ́ ń bẹ̀ rí. Èmi mọ̀ pé ibẹ̀ ń ò ṣeé tún ṣe.
Bàbá ẹ mọ̀ sọ bẹ́ẹ̀ mọ́. Àwa tá a máa tún bẹ̀ ṣe la dé yìí. Bẹ́ẹ̀ ni bàbá.
Ó ti dáa, ó ti dáa. Ǹjẹ́ mi wá mọ̀ ní wípé bó o lò ṣe fẹ́ ṣe tó jẹ́ wípé ẹ fi gé gbogbo ọ̀tàkùn nù gbó tí ẹ fi ní pagi kankan lára.
Bàbá, bí a bá gé takùn tí ọgbẹ́ bá bàrókò yóò mọ̀ pé ìtàkùn tó lọ́mọ́ òun ló kọgbẹ́ bá wọn. Ìtàkùn tó dì mọ́bì ní òjò bí ó sòṣèré.
Yóò ọ̀dà ọ̀kàrẹ̀. Ṣùgbọ́n wa wá mọ̀ wípé láéláé ojú oró ò ní jẹ́sẹ̀ yẹ ó tójú omi. N táwa ń sọ fún ọ ni wípé kọ́ ọ máa ṣe ń tọ́ ọ bá lè ṣe ń bẹ̀ ni. Èèyàn kan ò lè ṣe gbogbo ẹ̀ tán. Èèyàn ò lè ṣe tán.
Bàbá, ẹ ríran wò. Àwa ò fọbẹ̀ mọ́ téníténí. Ẹ dákun, ojú nǹkan mi, mo fẹ́ lọ bá ọ̀rẹ́ mi kan.
Òwúrò o, dákun o, kọ́ ọ rántí àmọ̀ràn tèmi o. Yóò dáa fún ọ o, ọkú iṣẹ́ o.
Ìwọ nìyẹn.
Alábí, ojú ẹ̀ rè.
Mẹ́ta.
Ó jàre.
Èwo ló wá ń ṣe báyìí?
Ẹ pẹ̀lẹ́, sì kú oríire, ẹ lu yọ̀ǹpẹ́.
Àmín, àmín, àmín. Ẹ ṣé gan ni. Ibo ló wà báyìí, èwo ló ń ṣe?
Ẹ mo ti dá dúró, mo ń ṣiṣẹ́ tára mi.
Ẹ̀ẹ́ a ṣe bí ọlọ́pàá àbí agbẹjọ́rò?
Tí atọpinpin ni ọ̀tẹlẹ̀múyẹ́.
Ẹ ń fi mú fílẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àwòdà á máa ríra.
Kò sóhun tó ń lọ nígboro lẹ̀ táwa ò mọ̀.
Ẹ̀ẹ́ lóòótọ́.
Ẹ gbà. Káàdì mi nì.
Káàdì ẹni.
Ó yẹ ká máa wára wa.
Òótọ́ lọ̀rọ̀ rẹ̀, ó yẹ ká máa wára wa wò ó. Màá tẹ̀ ọ́ láago lọ́fíìsì.
Kò burú. Ó dàbọ̀.
Ó ṣé.
Ó dàbọ̀.
Ó dàbọ̀.
Ẹ máa lẹ̀. Ìyẹn mà ti lọ lé.
Lọ lékè kẹ́bọ́sẹ̀ fẹ́ bẹ̀rẹ̀.
Àwọn ìmọ̀ àpẹ́ǹtà.
Wọ́n máa kú iṣẹ́ o.
Maliki tó mílíkì.
Ẹ máa gbádùn. Ọkọ̀ láwùjọ kọ̀ọ̀kan. Máa mú.
Máa mú o. Alájà.
Ṣùé. Ẹ máa kúlẹ̀ yìí o.
Abẹ́ yín la wà.
Ẹ ṣe lè wà lábẹ́ mi. Abẹ́ máàmù lẹ wà.
Ó dáa o, abẹ́ gbogbo yín la wà. Kẹ́ wá lọ kìlọ̀ fáwọn ìyàwó yín. Torí tó bá sokùn mọ́ yín lọ́rọ̀ báyìí, a máa ṣe kí ni o? A máa já ni.
Bí alájà ó jẹ́rìí.
Kí ni mo ti ṣe? Èmi ọmọ ọlọ́mọ. Mi màrán yàn ṣẹ́.
Sílífà mi o. Ó kàn dẹ̀ wá ń dán ṣá.
Dídán kẹ̀. Táwọn ọ̀gá dọ́là ò jẹ́ àrímú mi. Wọ́n máa jẹ́ àríṣẹ́ ṣe mọ́.
Bọ́ọ̀bọ́ ọ̀dọ́lá, gbogbo nǹkan tọ́gà yín ṣe yẹn, ó yẹ kẹ́ máa bá sọ̀rọ̀. Èèyàn ò lè túlé ayé ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹni tó bá fẹ́ pa oró, òun láti pa ejò pẹ̀lú ẹ̀.
Ọlọ́run ń ṣe bíi.
Ó sọ̀rọ̀ sí bàbá kan níjẹta, gbogbo wa dẹ̀ ń bá bàbá yẹn sunkún.
Ẹ̀yin nìyẹn, ẹ̀yin àtijọ́. Bó lẹ ti lọ?
Káàkiri káàkiri àmọ́ kiri ní àtijọ́ àti mu náà.
Ẹni kẹ́ wá kí mi.
Mo wá kí yín ni.
Ẹ ṣé gan. Gbogbo èèyàn náà ló wá ń kí mi.
Àmọ́ ọ̀rọ̀ kan wà, ọ̀rọ̀ kan gan ni mo bá wà o. Àwọn ọmọ yín kan yájú sí mi, mo sì fẹ́ kí o bá mi bá wọn wí. Ó yẹ kọ́ ọmọ rẹ tán lè máa halẹ̀ mọ́ tí mo tún dárúkọ rẹ.
Kí ni wọ́n ṣe?
Ẹ ṣe, ibì kan mo ti ń bọ̀ o, ẹrù kékeré tí mo ní tí pé wọ́n ti wò ó, wọ́n ti wo gbogbo ẹ̀, wọ́n ti sàlámì ẹ̀ fún kí n sì wá jáde síta lẹ́yìn wọn bá tún ní kí n gbẹ́rùn wá síbí, àwọn fẹ́ yẹ̀ wò, kí n tún ṣe àpótí mi. Ooo, mo wá lálẹ́ ẹ̀, mo sọ fún un pé yóò mọ bí mo ti jẹ́, mo sọ fún un pé ojú rẹ̀ yóò já.
Báwo ló ti jẹ́? Ẹ́ báwo ló ti jẹ́ tí wọn fi gbọ́dọ̀ tú ẹrù ẹ wò? Bí ò bá sẹ́rù òfin nú ẹrù ẹ, bí wọ́n fẹ́ yẹ̀ wò nígbà àgbà, ó yẹ kó gbà wọ́n láyè. Ara wọn ni ẹ. Ẹ fẹ́ mọ forúkọ mi
A ó lè wẹ̀, Ọlọ́run má jẹ́ ó lè.
Má tó bá rú ọ̀rọ̀ bẹ́ẹ̀ wá síwájú mi mọ́. O gbọ́? Játijàti onífàyàwọ́ ó lé wọn wọ̀nyí. Ó dàbọ̀. Má lọ. Ṣíọ.
Ojú gbà mí sí fún bàbá yẹn o. Ó lágbára.
Ọlọ́run á kó wa yọ. Ẹ̀yin ẹ fi bẹ́ẹ̀ lẹ̀. Ọwọ́ má kó amọ̀kọ́ lọ́jà.
Káyà tètè yanjú ẹ̀.
Iṣẹ́ ń lọ amọ̀kọ́ lọ́wọ́.
Ẹ gbọ́dọ̀ ṣe iṣẹ́ yẹn bí iṣẹ́ o. Mo tẹ̀ jẹ́rìí.
Sílífà, òní lọ́jọ́ pé o. Ṣé o mọ̀ bẹ́ẹ̀? Ó dọwọ́ ẹ o. Ó ní háha. Ṣé o mọ̀ pé àgbọ́dọ̀ má mú bọ́? Tàkúté tó bá má mú bọ́, wọ́n ló kẹ́ranko lọ́gbọ́n ni o.
Yẹn ò lè.
Ó káre. Ọtí ló ti wà nílẹ̀ yìí. Ó wá kùtì bí tí mo wí yẹn. Wàá fi sínú ọtí fún ni. Mo ì tí wá kan, òun ní.
Kí lorúkọ ilé? Iṣẹ́ kí ló ń ṣe náà?
Ó mọ nǹkan kan. Ó mà ṣe o. Ó máa ń mọ̀rọ̀ ọkùnrin dìde kíákíá ni. Wèrèwèrè là ń pè é. Àbí wọ́n ti gbàgbé orin eégún aláré tó sọ pé wèrèwèrè gbòde bí tí ń ṣakọ bẹ́ẹ̀ ló ń ṣabo, wèrèwèrè gbòde. Ẹ̀rín ló ń rín. Iṣẹ́ gidi mo gbé fún ẹ o. O ò dẹ̀ gbọ́dọ̀ má ṣe.
Ó ti yé mi. Kí ni ká ṣe wá lo ilé?
Oníwóró ni. Ẹyọ kan ṣo ló máa lò.
Wàá fi sínú ọtí fún un, kíá ló máa ń yòrò. Má lò jù kan lọ o, bí bẹ́ẹ̀ kọ́, pálọ̀ ń bì ló máa bù ẹ́ mọ́. Ọlọ́run.
Ọ̀wọ́ ọrú ẹ̀ ò pálọ̀ báwo?
Pálọ̀ tó máa bù ẹ́ mọ́ nìyí. Tá a bá dọ́rọ̀ ọgbọ́n báyìí fọkùnrin yẹn, tàkúté wa ò lè tètè mú.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, àmọ́ ẹ fi gbogbo yòókù lẹ̀ fẹ́ mi.
Ó dọwọ́ ẹ ò Sílífà.
Ìwọ ni ó dọwọ́ dọwọ́ yìí.
Ìyá Sálù. Ẹ pẹ̀lẹ́. Ẹ lè máa lọlé kẹ́ ṣíwọ́ fún ènì. Ẹ má pẹ́ láàárọ̀ làṣà o. Ẹ gbà kẹ́ fi wọ mọ́tò délé. Ok. Ìpàdé ẹgbẹ́ wa kan tí mo sọ pé ó wà lẹ́nìí, ibẹ̀ mo ń lọ yìí. Mi ò sì ní pẹ́.
Tẹ́ bá lọ, ẹ má dòru o.
Rárá, mi ò ní pẹ́.
Àbó ti dé ni. Ẹ máa wo ni alàgbà.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú àṣeyẹ ẹ̀ní.
A máa rí yín.
Bẹ́ẹ̀ mà ni, ẹ ṣàpò ayẹyẹ náà. Ẹ kú tọjọ́ bí. Tí mo tiẹ̀ ń wò pé bóyá mo ti pẹ́ lẹ́yìn, àṣé mi gan-an ni wọ́n kọ́kọ́ dé. Ẹ bó ti wù kó rí, ṣáà tiẹ̀ kọ́kọ́ gba ẹ̀bùn yìí ná.
Ṣé mi ò sọ fún yín mọ́ ni?
Pé kí nìyẹn?
Ooo! Ẹ má bínú. A ti yí ayẹyẹ sọ́jọ́ 8 òní. Àṣé mi ò sọ fún yín. Gbogbo èèyàn mo sì ti sọ fún o. Ẹ má bínú. Ẹ foríjì mi.
Bó o bá rí adúrú iṣẹ́ tí mo pa tì pé kí n fi lè ráyè wá bí ayẹyẹ yìí.
Ẹ má bínú. Iye mi ló fò.
Ẹ kò burú ńgbà náà, èmi ò mọ̀ ọ́ lọ.
Lílọ báwo? Ẹ ń bá mi jà ni. Ṣé ẹ lè wá kí mi tẹ́lẹ̀ ni? Ẹ fara mọ́ mi díẹ̀. Bóyá ẹ tiẹ̀ kúkú ní ráyè lọ́jọ́ 8.
Mi ò lè ráyè wá ní tọjọ́ 8 náà.
Ẹ wá jókòó. Kí n kúkú ṣe yín lálejò tí yín lénìí. Ẹ jókòó. Kí lẹ máa mu?
Coca-Cola tàbí Fanta.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Gbogbo bíà tó wà nílé ayé yìí mo ní. Gbogbo ọtí líle tó wà nílé ayé yìí náà ni mo ní. Kò wá sírú wáìnì tẹ́ fẹ́ tí mi ò ní o.
Èyí ò wá pọ̀. Ó dáa náà, mo lè mu wáìnì díẹ̀.
Wáìnì ìyẹn tiẹ̀ ṣì dáa. Mo ń bọ̀, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, ẹ bá pa kòkòrò tó ń jẹ mí lẹ́yìn yìí. Ẹ bá mi wò, ẹ bá mi wò.
Èmi ò rí kòkòrò kankan o.
Ẹ tiẹ̀ fọwọ́ pa. Ẹ bá mi fọwọ́ pa. Ẹ jọ̀ọ́. Yé! Ẹ bá fọwọ́ pa dáadáa. Ẹ jọ̀ọ́. Ẹ ṣé.
Tó, àṣèyí ṣàmọ́dún o.
Ṣé.
Ọlọ́jọ́ òbí, àníkún owó, àbílẹ̀ ọmọ, ọ̀pọ̀ àlàáfíà tí ṣe baálé ọrọ̀, wòye àmọ́dún káfàlà ìkú dẹ́gbẹ̀rà.
Ṣé. Ṣé. Ire o, kí eléyìí jẹ́ ìbẹ̀rẹ̀ ọ̀rẹ́ tó kún fún adùn bí oyin.
Àṣẹ.
Ẹ dẹ̀ ṣeun mi ọjọ́ sí tó wọ́ ẹrù mi tí mo rí gbà.
Ìyẹn ò tọ́pẹ́. Àwọn olè kan pọ̀ ni, ṣùgbọ́n ọwọ́ fẹ́ bá wọn ná.
Àtàwọn èèyàn ńláńlá tó wà lẹ́yìn wọn ni.
Èyí tí mo bá rí mú nú wọn, wọn ò fi jófin.
Ọlọ́run á sì fún yín ṣe.
Àṣẹ. Ilé yín ìmọ̀ dáa o.
Bàbá mi ló kọ̀. Àmọ́ àwọn ṣì wà ńbàdàn. Èmi àtàbúrò mi obìnrin la jọ ń lo bí. Òun ṣẹ̀ṣẹ̀ wọlé sí yunifásítì Èkó ń bí ni. Ọgbà lọ́hùn ló dẹ̀ ń gbé.
Ó dàbí ẹni pé mo máa ń rí ẹnu mọ́tò ayọ́kẹ́lẹ́ funfun kan báyìí.
Bẹ́ẹ̀ ni, ẹ̀gbọ́n mi ọkùnrin tó wà ńbàdàn lónìí. Tán bá kàn wá lo òpin ọ̀sẹ̀ lẹ́kọ̀ọ́ ń bí ni wọ́n máa ń fi mọ́tò wọn ṣàkọkiri. Èmi ò tíì ra mọ́tò.
Ìwọ náà máa ní tiẹ̀.
Àṣẹ o, mo la yín báyìí. Lọ́rọ́jú yín là ń wò. Ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́ ẹ bá mi jó.
A tún máa jó ni.
Àbí o, àbá kéré ni.
Àkéré wẹ̀. Èmi wò pé nígbà tẹ́lẹ̀ ti sún ayẹyẹ síwájú.
Ibi táyé bá ti bá ní náà láti ń jẹ. Àbí ẹ kúkú máa bọ́ agbádá yín?
Rárá, n ò lè bọ́ agbádá bá.
Ó tiẹ̀ yẹ kí n inú ilé ìwò.
Kò burú.
Ó yẹ máa bọ̀. Torí gbogbo yàrá wà lókè. Yàrá tèmi ń lò sí gan la wà yìí o.
Yàrá rẹ ló tóbi báyìí.
Ẹ wọlé.
Bẹ́ẹ̀dì rẹ ni. Bẹ́ẹ̀dì rẹ ló tóbi rẹ̀rẹ̀rẹ̀ báyìí.
Kò dẹ̀ tóbi púpọ̀.
Ó rí kíní wáìnì tá a mú yẹn, ó dàbẹ̀ pé ó lágbára díẹ̀.
Ó lágbára púpọ̀ náà o.
Ó lágbára gan ni.
Ètò ètí ń làbò. Ẹ jẹ́ kí n kúkú bá yín bọ́ agbádá yín. Ẹ rọra. Ẹ ṣe mọ́, ẹ ní sùúrù.
Wèrèwèrè gbòde bí ti ń ṣakọ bẹ́ẹ̀ ní ń ṣabo. Wèrèwèrè gbòde bí ti ń ṣakọ bẹ́ẹ̀ ní ń ṣabo. Wèrèwèrè gbòde bí ti ń ṣakọ bẹ́ẹ̀ ní ń ṣabo. Wèrèwèrè gbòde bí ti ń ṣakọ bẹ́ẹ̀ ní ń ṣabo. Wèrèwèrè gbòde bí ti ń ṣakọ bẹ́ẹ̀ ní ń ṣabo. Wèrèwèrè gbòde bí ti ń ṣakọ bẹ́ẹ̀ ní ń ṣabo.
Olè! Olè!
Sílífà, kí ni tó ṣe fún mi iná?
Ah, mi mọ nǹkan kan pa ẹ́.
Gbọ́ná, àwọn wo ni wọ́n rán ọ sí mi?
Ah, torí Ọlọ́run èmi, mi mọ nǹkan kan pa ẹ́. Ah, àmọ́ ẹnìkan tí mo fura sí tó lè ṣerú eléyìí fún mi kò jọ ọkọ mi àtijọ́.
O ti lọ́kọ.
Mo ti ní kan rí, a máa ti túká, ṣùgbọ́n gbogbo ìgbà ló máa ń wá ìṣẹ́ sí mi lẹ́sẹ̀.
Ẹni tó wù ó ṣe, Ọlọ́run ti dójú tì í. Sórí fíìmù yìí, iná iná ni wọ́n fi jó.
Iná náà ni kẹ́ fi jó.
Ká tiẹ̀ ti dúpẹ́ lọ́wọ́ bí mi.
Ọlọ́run ṣeun o. A mà dúpẹ́ o. A dúpẹ́ o.
Okùn gbàparò.
Ẹ̀yin ará wa, lálẹ́ yìí lálàlù. Ọ̀la gọ̀ǹgọ̀ aṣọ kó lórí dorí ẹ̀rù òrò fẹ́ sọ̀kù. Ìròyìn dé tí gbọ́ wa wípé àwọn ẹrù tá a fẹ́ kó ti dé. Dàńdógó, Láńkò, Jìnàdù. Ẹ fetí sí nǹkan tí mo fẹ́ bá yín sọ yìí. Tí ẹ bá ti kó ẹrù sọ́kọ̀ tán, tí ẹ sì dé ọ̀dọ̀ àwọn oníbodè, kẹ́ ẹ fún ọ láwìn wa. Ìkíní, kẹ́ ẹ taka ní ẹ̀mẹ́ta. Ìkejì, kẹ́ ẹ gbin ẹsẹ̀ mọ́lẹ̀ lẹ́ẹ̀mejì. Kíá wàá jẹ́ kẹ́ ẹ kọjá. Ìbọn rẹ sá o. Tí nǹkan bá fẹ́ dojúrú, kí ẹ wá ọ̀nà àti gbara yín là, kẹ́ ẹ sá lọ. Ṣùgbọ́n tó bá ní ẹni tá a mú nínú yín, kí ó yí adi títí ọjọ́ ayé. Ṣé ti gbọ́?
Àwo ló mọ̀ bó bá wí o gbé ọ̀rẹ́ mi máa sọ àná fẹ́mi kan.
Ẹ tètè lọ akọ́kọ́ tìlù.
Ọ̀rọ̀ tí wọn ò lẹ́jà ń bá kàn nínú títí ayé Akànní ó máa jẹ.
Iye ọmọ tálápẹ̀ ní bá kó lọ ọ̀gbàlẹ̀ ní kó bọ̀.
Bàbá, kò séwu lọ́rọ̀ tàwa, àwa la dé yìí, ó yá.
A máa retí wọn.
Ẹ ṣé.
Ẹ fọ́tò tẹ̀ wí ńkọ́?
Ẹ wo, owó yín ti lé o.
Owó kìtù ni ládùúgbò owó tá a san fún yín.
Ẹ máa san owó kámẹ́rà kan tí Mákò gbé lọ.
Kámẹ́rà.
Ilé máa pọ̀.
Yẹ òṣòro, ẹ má fòyà, àásán. Ṣùgbọ́n à ń fẹ́ àlàyé lórí bí Mákò ṣe gbé kámẹ́rà lọ.
Ẹ fẹ́ mọ bí Mákò ṣe gbé kámẹ́rà lọ.
Bẹ́ẹ̀ni.
Tẹ bá fún wa lẹ́gbẹ̀rún 10 náírà, màá sọ̀rọ̀.
Èyí gbà.
Àbí àríyànjẹ ló ń bọ̀ rẹ jẹ́. Ẹ wá fún ọ láàrin àlàyé tó kún.
Ẹ ṣe àdúpẹ́. Ṣẹ́rí, sílífà ló yẹ ká kí. Kódà ó yẹ ká yìn ni. Torí pé òun ló pe àpèjọ irọ́ ráńpẹ́ kan. Ó mú Mákò wọ yàrá. Kódà wọ́n ṣe nǹkan. Bẹ́ẹ̀.
Ó ti o, èmi mọgbọ́n ti máa ń dá sírú ẹ̀ o.
Orí nǹkan ṣíṣe ni wọ́n wà tó ní kámẹ́rà fi ya fọ́tò wọn.
Ìwọ wà bẹ́ẹ̀ ni.
Sílífà náà ló sọ fún mi.
Àìgbẹnu ọkùnrin dògùn jẹ́ kí sílífà náà fún wa ń ròyìn.
Ń gbọ́ sílífà.
Ẹ ṣe rí, ètò tá a ṣe ni pé. Ṣe rí kámẹ́rà tó ní fọ́tò jù lẹ́yìn, òun ni Mákò gbé. Mákò tú kámẹ́rà, ó bá kó fíìmù inú ẹ̀ láì mọ̀ pé fọ́tò ṣì máa jáde.
Ọwọ́ ti bà á.
Fọ́tò rèé o.
Èyí ilé pọ̀. Iná ti ràn bíbá yìí o.
Kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ o, mo máa kàn mórí ẹ̀gbọ́n náà ni o.
Ẹ̀yin ọmọdé yẹn lé pọ̀.
Torí Ọlọ́run. Ẹ yé pariwo, àwọn sọmọdé.
Kò sí nǹkan tó gbé òrírí lélẹ́yìí o. Ẹ mà ṣe gan-an ni o. Ẹ̀yin èèyàn mi, a ti rí nǹkan gidi tá a máa fi bá Mákò jà.
Bẹ́ẹ̀ni.
Àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ o.
Ẹ kúṣẹ́ o. Àwa ní o. Ẹ̀yin wo? Èwo lè lè tẹ̀ ṣe? Jọ súnmọ́tò síbí kó jẹ́ kí n wo òkè tẹ́kọ́ kẹ́ sì jẹ́ kí n rí wẹ̀rù.
Ẹnìkan ló máa fẹ́ lọ yìí. Tàlógó. Tàlógó. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Wọ́n mú wa ní o.
Níbo? Lálọ́ ni àbí lábọ̀?
Lábọ̀ ní o.
Ẹrù tó wá tẹ lọ kóńkọ́.
Wọ́n ti gbọ́kọ̀ tẹrutẹru. Wọ́n pa tákù níbi tó ti sá lọ. Wọ́n sì ti mú jìnnà jù.
Wọ́n mú jìnnà jù. Ó tó lọ́mọ yẹn o. A ti máa sọ̀sọ̀kúsọ.
Ẹ wo, ẹ wo, ẹ jẹ́ ká ètè kẹsẹ̀ sí o. Ẹ jẹ́ ká máa bá yẹn máa lọ gbàálẹ̀ kílẹ̀ tó mọ́ o. Àbí kílẹ̀ ni mo wí?
Ìyá yẹn bàtà yẹn. Ẹ jẹ́ ká yẹ ẹ
Òun kọ́. Òun kọ́.
Owó ti bà wọ́n tiẹ̀.
Èmi yẹn sọ léwu.
Yẹ́ ẹ ti lè sọ ẹ ṣe fẹ́ẹ̀rù sílẹ̀ tẹ́sà.
Ẹ̀rù ló bà wá.
Ta ló lẹ́rù? Ó lẹ́yìn tí kò ilẹ̀ ń kó lọ.
Èmi ò wá lè dá àwọn ìbéèrè tẹ́ ń bi mí yìí àfi tí n bá rí lọ́ọ̀yà wa.
Ẹ tilẹ̀ ní lọ́ọ̀yà. Ó ti dá. Àánú tiẹ̀ ló kàn ń ṣe mí. Àwọn tó ń yẹn máa gbádùn lẹ́yìn ikú ẹ̀.
Bóyá o mọ̀ pé ẹ̀sùn adigunjalè làwọn fi kàn. Ṣé wọ́n sì wà á lè dájọ́ ẹ lọ́la báyìí o?
Adigunjalè. Ikú lọ́la.
Tó bá wá sọ̀rọ̀, dáríjì ọ́. Àwọn wo ló rán yín?
Wọ́n wá ní wọ́n rán ní.
Àwọn wo ló rán yín?
Kí n gbọ́dọ̀ sọ àwọn ló mọ̀.
Ẹ bọ́ sílẹ̀, a máa pa yín.
Ẹ dákun, ẹ wá ẹjọ́ ẹdún, ẹ mọ̀ ti kọ̀ kankan lẹ̀ ní kọ̀ kankan lẹ̀.
Àwọn wo ló rán yín? Ọ̀gá, nǹkan ti ṣẹlẹ̀ o.
Bí kí nìyẹn?
Àwọn olè ni o.
Lóòótọ́?
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ẹ̀yin tẹ́ dúró wọ̀nyẹn, ọ̀ya kọ́ńkálùkù lọ sáàyè. Ẹ̀yin agbófinró, ọ̀ya ọ̀ya ọ̀ya, ẹ lọ sẹ́nu ọ̀nà.
Ọ̀gá, ọ̀gá, nǹkan ṣẹlẹ̀ lóru òní o. Àwọn ọmọ wa, wọ́n mọ olè kan.
Wọ́n mú wọn. Inú mi dùn.
Ọ̀kan nu wọn wà látìmọ́ báyìí o.
Ẹyọ kan tó ni, àwọn yòókù ńkọ́?
Àwọn mẹ́ta ni, wọ́n pa kan, wọ́n mú kan, ìkan sá lọ. Èyí tá a mú, ó ti sọ̀rọ̀ o. Ẹ bá gbọ́ ohun tó wí.
Kí ló wí?
Ó dárúkọ Málíkì.
Málíkì.
Nígbà tó wọ lúlùdùn, ó dákọ̀ Arówólò.
Arówólò tá a ṣẹ̀ṣẹ̀ yọ ń ṣẹ́.
Àti Tọ́lá.
Èèwọ̀, Tọ́lá mínísítà.
Àwọn èèyàn ńláńlá ló wà nídìí ọ̀rọ̀ yìí o.
Ayé bàjẹ́.
Ó lóun mọ̀ pín pín owó fáwọn òṣìṣẹ́ wa kan.
Àjẹpẹ́, iṣẹ́ bẹ̀rẹ̀ nu o. Iṣẹ́ bẹ̀rẹ̀, ọwọ́ bà wọ́n, inú mi dùn, àṣírí wọn tú.
Ẹ rò páwọn yẹn ò ní iṣẹ́.
Ṣẹ́ báwo? Pẹ̀lú ọmọ tá a ti mú tọwọ́ ti bà tí ń bẹ látìmọ́lé tó ti rojọ́ àti mọ́tò tó kẹ́rù tọwọ́ ti tẹ̀.
Ọ̀gá, ẹ̀rù ń bà mí.
Kí ni? Jókòó, jókòó, jókòó.
Mo ti rí nǹkan lẹ́nu wẹ́rẹ́ yìí o. Lóru yẹn, bí àwọn ọmọ wa ṣe wá sọ fún mi, mo dìde, mo tẹ̀lé wọn. Ọmọ tá a mú àsúsá tì mọ́lé, mo fi kọ́kọ́rọ́ sápò, mo padà sílé. Láfẹ̀mọ́jú yìí.
Ẹ̀hẹ́n, mo mọ̀ pé ó ṣàárọ̀ náà. Ẹ má bínú o. Àwọn èèyàn ńláńlá ìlú yìí ló rán mi sí ọ kí ìlú yìí má bàa bàjẹ́. Wo ọmọ tí ẹ mú tì mọ́lé yẹn, ẹ yára tú u sílẹ̀ báyìí báyìí báyìí, ilẹ̀ ò gbọ́dọ̀ mọ́ba. Wo àpò ìfàlọ́wọ́ mi yìí, owó ló kúnú ẹ̀, 50,000 ni tiẹ̀ ni.
Ẹ dákun, mo ń bọ̀. Ìtẹ̀wé gbogbo wàhálà wọn. Ṣé ẹ rí nǹkan báyẹn? Bẹ́ẹ̀ ni mo fura pé ọ̀tẹlẹ̀múyẹ́ tó fẹ́ kó bá mi ni.
Ó sá lọ gbáà.
Ó sá lọ gbé.
Ẹ wo Àjẹpẹ́, mo fẹ́ kó o dúró tì mí o. Iṣẹ́ ti bẹ̀rẹ̀ nìyẹn o. Bá a bá láàfọ̀lù mọ́ ibìkan là á ti bẹ̀rẹ̀. Á bẹ̀rẹ̀ nu.
Kò burú.
Ìkíní ná, ọmọ tẹ́ ẹ mú, ẹ lọ fún àwọn ọlọ́pàá.
Ṣé ẹ rò páwọn ọlọ́pàá ò ní tú sílẹ̀ bí wọ́n bá rówó?
Kíyẹn o mọ́ bá a ṣe é ṣe. N ó pèrò ìpàdé àwọn oníròyìn. N ó wàá táṣìírí wọn fún gbogbo ayé gbọ́. Ètò yẹn ni kó lọ bá mi ṣe báyìí.
Kò burú.
Mo dúpẹ́ lọ́wọ́ orí mi. Ọwọ́ mi bà wọ́n. Bí wọn bá mi ò ní gbà.
How do you do, ladies and gentlemen? We are so happy, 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 happy. How do you do, ladies and gentlemen? We are so happy, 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 happy. How do you do, ladies and gentlemen? We are so happy, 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 happy.
Mo kàn ní kí n wá rán ẹ létí ni. O ò gbọ́dọ̀ gbàgbé láti ṣiṣẹ́ yẹn. Gbà kíní tó máa gbé sí lápò nìyẹn. Ọlọ́pàá dẹ̀ láti wá kán bá lápò yìí. Ṣé o ti gbọ́? Iṣẹ́ yìí ò gbọ́dọ̀ ṣe é tí o Ṣadé.
Tí mi àní kí ẹ má fòyà, kò lè bọ́ ní eléyìí.
Káàdì.
Sálù, jọ̀wọ́ bá mi gba kíní ìdání fi sínú àpò ṣẹ́ẹ̀tì ẹ̀.
Jẹ́ ká fojú gbádùn ara wa olólùfẹ́ mi.
Mr. What's the problem? Gbogbo yẹn dúró, ẹ gbà mí jẹ́, ẹ gbà mí.
Kí ló dé? Kí la ṣe?
Ìwé ìdánimọ̀ wa ni. A gbọ́ pé ẹ̀ ṣe ohun tó lòdì sófin níbí báyìí. Gbogbo yín dẹ̀ la ó yẹ̀wò kínníkínní. Ó yẹ ẹ máa bọ́ síbí kọ̀ọ̀kan. Ọlọ́gbẹ̀ni, kí lélẹ̀?
Mi ò mọ̀. Ṣadé ni, ti Ṣadé ni.
O ò mọ̀ lóòótọ́. Wàá ṣàlàyé fún wa tó bá dé àgọ́ wa.
Ah, Ṣadé.
Kí wàá ní tèmi nípa ẹ̀? Àbẹ́ màá wà lákòóbá yìí.
Ah, ìwọ ló ń ta igbó fún wọn. Ní sọ́jọ́.
Ṣadé.
Ilé Mákò náà ni. Òun ló ń sọ̀rọ̀. Ọ̀gá ọlọ́pàá. Láti bo? Sálù ọmọ mi láti mọ́lé. Kí ló dé? Mò ń bọ̀ nísìn nísìn.
Mo gbọ́ tẹ̀ ń sọ̀rọ̀ àtìmọ́lé lẹ́ẹ̀kan.
Ọ̀rẹ́ mi kan ni, kò le púpọ̀.
Ṣé mi ò gbórúkọ Sálù lẹ́ẹ̀kan?
Kí ló dé ìwọ obìnrin yìí? Ṣé ọ̀rọ̀ ti Sálù nìkan ló wà láyé ni?
Ó dáa, oúnjẹ yín ti délẹ̀.
Mi ò ní lè dúró jẹun mọ́.
Ẹ wá mákàrà jẹ.
Rárá, ó dàbọ̀.
Ṣáà má tiẹ̀ fi wàhálà parẹ́ o jàre.
Kí ló ń wá bẹ́yẹ? Kí ló ń wá bẹ́yẹ? Ọmọ bí ayé president ló jókòó yẹn. Délẹ̀ jọ. Bó ṣe ń wò.
Ló wá débi. Hospital.
Tó báyìí.
Wọ́n kó bá mi nì.
Ta ló kó bẹ́ẹ̀?
Pàtí ni mo lọ kúbi tó gbégbó sí mi lápò.
Bọ̀bọ̀dẹ̀. Kí ni mo pè é?
Bọ̀bọ̀dẹ̀.
Kí ni mo pè é?
Bọ̀bọ̀ sọ bẹ́ẹ̀.
Bọ̀bọ̀dẹ̀. Bọ̀bọ̀dẹ̀.
Jọ́sí kìíní yìí.
Bọ̀bọ̀dẹ̀.
Kí ni mo pè é?
Bọ̀bọ̀dẹ̀.
Bọ̀bọ̀dẹ̀. Bọ̀bọ̀dẹ̀.
Jójójójó.
Bọ̀bọ̀dẹ̀.
Alàgbà, ohun tá a rí nípa ọmọ yín ó yà wá lẹ́nu gan-an.
Kí nìyẹn o?
Ọmọ yín mu gbó, ó sì tún ń tagbó.
Igbó? Níbo?
Lóru àná táwọn òṣìṣẹ́ wa ń ṣiṣẹ́ káàkiri,
Ni wọ́n kó wọn níbi ijó kan nínú ọgbà wọn. Igbó tán bá lápò ọmọ yín. Ó pọ̀, ó pọ̀ gan-an.
Kí la ti wá máa ṣe báyìí?
Àti mú náà, àá fẹ̀sùn kàn, yóò sì fojú balẹ̀ ẹjọ́.
Ṣé mo lè dúró fún un?
Gẹ́gẹ́ bí ipò yín láwùjọ, a lè gbà kẹ́ ẹ ṣe dúró fún un, ṣùgbọ́n ẹ kọ́wọ́ bọ̀wé.
Kò burú.
Ẹ kọ́wọ́ sí àwọn fọ́ọ̀mù kan.
Sálù, Sálù, bóun ló ti wá jẹ́ o?
Dáàdì, èmi ò mú gbọ́. Ọ̀rọ̀ ẹ̀tàn ló dẹ̀ wá nọ́rọ̀ yìí.
Ṣé wọ́n bá gbó lọ́wọ́ rẹ àbí wọn ò bá gbó lọ́wọ́ rẹ?
Bẹ́ẹ̀ ni, Ṣadé ló fún mi. Ijó là ń jó, mi ò mọ̀ pé gbó ni, mi ò mọ̀.
Ò mú àbó ò mú?
Mi ò mú o.
Sálù, ó mú gbó, ó mú gbó.
Dáàdì, ẹ jẹ́ kí n ṣàlàyé tèmi dáadáa, ẹ jẹ́ kí n ṣàlàyé. Ṣadé ló ní gbogbo ẹ̀. Ṣadé ló gbégbó sí mi lápò. Báwọn ọlọ́pàá ṣe wọlé nìyẹn tó ń bẹ̀rẹ̀ sí yẹ gbogbo wa wò kán tó ka mọ́ mi lọ́wọ́. Mi ò mọ̀.
Bó lọmọ ṣe gọ̀ báyìí o. Sálù, ó wà ní yunifásitì, ọgbọ́n ò tó yí ọ núpo. Ńgbà wo ló fẹ́ gbọ́n ná? Obìnrin lásán lásán wá gbégbó sí ọ lápò, ìwọ náà ń tẹ̀lé bí ẹran.
Dáàdì, kì í ṣe bẹ́ẹ̀.
Báwo ló ṣe wá jẹ́ pé wọ́n nìkan wọ́n rí mú? O tún gọ̀gọ̀gọ̀, ọlọ́pàá dé, o ò mọ ibi tó lè ju ẹrù ẹ̀ṣẹ̀ tí ń bẹ lápò ẹ sí.
Wọ́n tàn mí sí ni.
Dákẹ́ mẹ́, ọ̀rọ̀ rẹ rùn létí mi. Mo tiẹ̀ ṣe bọ́mọ gidi mo bí ni. Ǹjẹ́ wọ́n lè gborúkọ ìdílé ga báyìí? Ó bà mí lórúkọ jẹ́, ó fẹ́ bà mí iṣẹ́ jẹ́, ó dójú tì mí. Gbogbo òwe ìròyìn á wá gbé ọmọ alágbájá mùgbó. Èèyàn mélòó ló fẹ́ rojọ́ tiẹ̀ fún? Sálù, bí ìyá rẹ̀ bá fi lè gbọ́rọ̀ yìí, ìrònú rẹ̀ ni ó pa. Yes, ta ni?
Ajẹ́pẹ́.
Àjọ mò ń bọ̀, jẹ́ kí n parí ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Ṣé n tèmi ṣe tẹ́lẹ̀ ló bá fẹ́ kí n máa ṣe báyìí? Ẹ́n? Kí n máa bẹ̀bẹ̀ kiri, kí n máa fowó bẹ̀ wọ́n, kọ́rọ̀ ò mọ́ bàa dẹjọ́, kó má bàa jù ọ́ sẹ́wọ̀n, kó má bàa bà mí lórúkọ jẹ́, àbí kí n wá dákẹ́, kí n máa wòran, kọ́rọ̀ ò fi dẹjọ́, kó o fi wẹ̀wọ̀n, kó wá borúkọ tèmi jẹ́. Sálù, ojú gbà mí tì fún ọ. Ojú gbọ́dọ̀ lọ wá bí. Àjẹpẹ́, Àjẹpẹ́, bá mi wá ẹnìkan tẹ̀lé ọmọ yẹn, kò gbọ́dọ̀ lọ o.
Sálù! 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 Lílẹ́ní! Lílẹ́ní! Bá mi sáré tẹ̀lé Sálù. Má jẹ́ kó ṣe rẹ̀ léṣe o. Ok?
Sálù, Sálù, ṣé wọ́n kọ́ ni mò ń bá wí ni? Dúró. Sálù, mo ní kó o dúró fún mi.
Yóò gbọ́ ni.
Sálíù, Sálíù, wọ kí mò ń bá wí ni. Kí ló dé tó bínú kúrò lọ́dọ̀ bàbá rẹ̀? Irú ìwà wo nu?
Àwọn náà fà á.
Àwọn náà fa kí ni?
Àwọn náà fà á.
Ohunkóhun tí bàbá rẹ bá ṣe, o ò gbọ́dọ̀ bínú. Bàbá ẹni bàbá ẹni ni. Má ṣe bẹ́ẹ̀ mọ́ o, ìwà burúkú ni o. Ó yá, tẹ̀lé mi ká lọ. Ó yá, ó yá.
Orí mi, ẹlẹ́dàá mi, irú kí wàá lè yí lásìkò tíṣẹ́ wàá wà lọ́wọ́ mi, ìsálù tó wà lọ dáràn wálé. Ara tí ìjẹ́sẹ́ ó ṣeé ṣe rèé o. Má jẹ́ á gbọ́ gbogbo kí ìjẹ́sẹ́ ó lọ déédéé.
Àwọn ti yà mọ̀rẹ́nìkẹ́ wà láyé.
Báwo? Orúkọ mi wá bàjẹ́ pátápátá po.
Iṣẹ́ mi ńkọ́? Kí ni káwọn yẹn ti sọ tán bá rá ọmọ mi nígboro?
Ṣé ìṣe pé wọ́n ń di gbogbo yìí? Ẹ mọ̀ pé nǹkan tó yẹ pé ká máa ronú ẹ̀ ní ọ̀nà àbáyọ. Àfọwọ́ránṣẹ́ sájẹpẹ́, àjẹpẹ́ kọ̀ kò gbowó. Jìnàdù tó wà láti mọ̀lé àwọn ọlọ́pàá, ó ti bẹ̀rẹ̀ sí ta orúkọ wa fún àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá sì ti múra láti kéde ẹ̀fọ́ etí ìgbọ́ gbogbo ayé. Èwo ni ṣíṣe?
Ọmọ tó níyà òun ò ní sùn ni, òun náà ò ní fojú borun. Má kò fẹ́ gbógun tì wá. Kò léwọ̀ táwọn náà bá gbógun tì ó. Ká rí i pé kò rojú ṣe tiwa.
Ẹ wá dúró, ẹ dúró. Ìgbà wo la fẹ́ lọ àwọn fọ́tò yẹn?
Kò tí ì yá. Àkọ́kọ́ mú tọmọ ẹ̀gbọ́n náà. A sọ fáwọn ọlọ́pàá kan fún gun mọ́sálù ọmọ ẹ̀ àmúgbó.
Mo máa gbọ́ pé Mákò fẹ́ bá àwọn oníròyìn sọ̀rọ̀. Kò tí ì gbọ́dọ̀ dárúkọ, kò tí ì gbọ́dọ̀ dá, ìwádìí ló ṣe ń lọ lọ́wọ́. Oníròyìn kan ò jẹ́ gbé yẹn jáde àfi tó bá fẹ́ jẹ gbèsè. Èwo wá ní ṣíṣe báyìí?
Èyí ọmọ jìnnà jù. Ó yẹ ká ro nǹkan tá a máa ṣe nípa ẹ̀. Èyí tó ti ṣe láyé náà ti tó, àbí?
Èmi gẹ́gẹ́ bí ẹnìkan màá wá lọ sí ọ̀dọ̀ àjẹpẹ́. Ẹ mọ̀ pé ẹ̀rù ló ń ba àjẹpẹ́. Tí àjẹpẹ́ bá rówó á máa gbà.
Èmi gẹ́gẹ́ bí ẹnìkan màá wé èèyàn kan tó máa bá Mákò sọ̀rọ̀ pé kó jáwọ́ nínú ọ̀rọ̀ ẹrù wa, káwọn ọlọ́pàá lè jáwọ́ nínú ọ̀rọ̀ ọmọ ẹ̀ Sálú amúgbó.
Ìyẹn dà, ìyẹn dà.
Tó bá wá kọ̀, ìyẹn òṣòro, àwa kọ̀wé mọ́ fọ́tò yìí, àwa fi ránṣẹ́ sí i.
Ọkàn mi wá balẹ̀ báyìí.
Ètò èmi náà balẹ̀.
Wọ́n ní iná orí ò ní í jólé, orí ò sì ní kún ká péjọ ńbẹ, ẹnu náà ní ọmọ. Àbẹ́ ni mo ti wí.
Bẹ́ẹ̀ni.
Bàbá ẹ ǹlẹ́, ìdè ẹkú ìdájí.
Ẹ máa wọlé bọ̀. Ẹ jókòó báyìí.
O ṣeun.
Ó mọ̀ sàárọ̀ kùtùkùtù. Ṣé ò sí nǹkan?
Nǹkan ń bẹ. Ọ̀pọ̀ nǹkan ń bẹ. Kọ́lọ́hún ó mọ̀sájẹ́lẹ̀ yóò bàjẹ́.
Àmín mi ò, àmín bàbá.
Gbogbo ohun tí mò ń gbọ́ ń kọ mí lóminú o. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Sùúrù là á fi yọ òróòro lára ẹran. Bó bá fọ́ mẹ́ran, yóò bẹ̀ràn jẹ́. Ewúrẹ́ tó wọlé ìyá aláwo, ọ̀rọ̀ dọ̀rọ̀ ẹ̀bẹ̀, ọ̀rọ̀ dọ̀rọ̀ sùúrù. Àwọn kan wá bá mi ní òru òní. Má bínú pé ń forúkọ bò wọ́n láṣìírí.
Ẹ má sọ̀rọ̀ yín lọ.
Wọ́n sọ nípa ti ẹrù tí wọ́n jí kó. Wọ́n tún sọ nípa ti Sálù tó ṣẹ̀ sí òfin ọba. Wọ́n wá sọ gbogbo ohun tá a lè ṣe kí a lè yanjú ọ̀rọ̀ yìí sí ọ̀nà tí ó fi bọ́ síbi re. Tá a bá wá ní ká fi ẹjọ́ yìí ṣe àríkọ́gbọ́n, ó yẹ kí a rántí àbùkù tí ń bẹ lẹ́yìn wá ẹ̀. Pé ṣé ó tọ́ pé irú ọmọ tiyín ló wá yẹ kó dàmúgbó, kí àwọn èèyàn pàtàkì láàrin ìlú ó wá dẹlẹ́wọ̀n? Bírú ẹ̀ bá tiẹ̀ wá tọ̀nà, ǹjẹ́ ó tún nǹkan ṣe?
Ohun tí wọ́n wá ń wí ni wípé kí ẹ wọ́gbọ́n àti kó gbá ẹjọ́ sílé, kó mọ́wọ́ kúrò nínú tẹrù tí wọ́n kó, káwọn ọlọ́pàá ó lè jọ̀wọ́ ọmọ rẹ. Bí wọ́n ti wí rèé, gbogbo ọ̀rọ̀ ló wà lórí èrò.
Ẹ ṣeun bàbá, mo dúpẹ́. Mo ṣèbà fágbà tó ń fìfẹ́ hàn. Ẹni tí ń du kí tẹlòmíì ò mọ́ bàjẹ́, kélédùwà ọmọ tún tiẹ̀ náà ṣe. Gbogbo ń tẹ́ ẹ ní kọba ọba yín tó ṣe, kẹ́ ẹ mọ́ fìbànújẹ́ parí iṣẹ́ àtàárọ̀.
Àmín, àmín àṣẹ.
Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ rántí pé ẹ̀yin àgbà náà lẹ ní ohun tá a jẹ ìjẹ́ agbọ́n. Baálé ilé fẹ́ dájọ́ ogun, ṣùgbọ́n ń ro tìyà tí ó jara lé. Ẹni tí ìbá fọ̀lú mọ́ kò fẹ́ fọlé òun. Bó bá fẹ́ sáré, tẹbí tọmọ wọn á so mọ́ létí aṣọ. Wọn ò jẹ́ orí bíi bẹ́ẹ̀ wù jàkálẹ̀.
Mo kú làákàyè.
Àmọ́ ọdẹ tí ó perin kó tọ́jú egbé, ètí ó pẹfọ̀n kó tọ́jú àjàbò, ọdẹ tí ó pàtúkù kó mọ́ ṣàfihàn ojúgun. Ẹni tó bá fẹ́ fọ̀lú mọ́ kó múra láti fọ̀yá ẹ̀ mọ́. Kò ní wojú ara o, kò ní wo tọmọ, kò ní wojú ìyàwó ẹ̀ tí wọ́n jọ ń dùbúlẹ̀. Èmi ṣetán láti ṣiṣẹ́, mo ṣetán láti lọ́wọ́ nú kílùú ó tòrò. Nípa ti Sálù tí wọn ló mú gbó, ọmọ ẹni náà mọ̀ bá ní lórúkọ jẹ́, àmọ́ síbẹ̀ oníyà ni ó jẹ́ ìtójú. Ẹjọ́ Sálù ò ní nǹkan ṣe pẹ̀lú ti àwọn tó jẹ́rù ìjọba kó. Ẹjẹ́ àròjọ bẹ́jọ́ oníkálukú bá ti lọ.
Ó ṣeun, okú làákàyè. Bá a bá ní ká fi tẹjọ́ ṣe ẹjọ́ àmọ́ yìí. Èmi ti rẹ́ni tí ò ṣẹ̀ rí tó kàgbákò. Bóyá Sálù òṣìṣẹ́, bóyá wọ́n kàn purọ́ mọ́ ni. Ṣùgbọ́n bó bá délé ẹjọ́, wọn wá sọ di nǹkan gidi. Ṣé ó yẹ kó mọ ó fa láìṣẹ̀ kó wẹ̀wọ̀n ní kùtùkùtù? Ọmọ ń bá wá tẹ̀wọ̀n dé, kò ní ná ní òbí ọ̀hún. Òbí tí ò kọ̀ọ̀kan mọ́ ó ṣe sáà lẹ́wọ̀n.
Ẹ ṣeun bàbá, gbogbo ohun tí ẹ wí ni mo gbọ́. Ẹ bá wá jẹ́ àrò lẹ́jọ́ náà ká tó mẹ́nì tí ó jàre. Ẹ kú ẹ̀tọ́ ìlú, ẹ sì kú òwúrọ̀.
Mo ti lè sáré rí káyé ó tó sọ mí dẹni tí ò lè sáré mọ́. Ta ló lè wí fọ́jà pé kó má pariwo? Àfi bílẹ̀ bá ṣú térò sì kúrò lọ́jà. Ẹ jẹ́ kọ́mọ ó yàgbẹ́ tán kẹ́ ẹ tó nù díẹ̀. Ẹ jẹ́ kẹ́yìn ó pọ́n kẹ́ ẹ tó sì kúrò lára ṣọṣọ. Ta lórí tó lè dágbọ́n dò tí ń sàn? Dúpẹ́, ó dìgbà díẹ̀ náà.
Ṣé ọ̀rọ̀ tí wọ́n bá wà òṣòro?
Ẹ kò sọ̀rọ̀, ọ̀rọ̀ àwọn tó jí ẹrù ìjọba kó wọ̀nyẹn ni.
Ó sì dàbí ẹni pé mo gbọ́ orúkọ Sálù lẹ́ẹ̀kan.
Ògbóǹta ọgbọ́n tá à ń wí ni. Níbo ló wà?
Díẹ̀díẹ̀ ń ta sí mi létí ń bẹ̀. Ó sì dàbí ẹni pé mo gbọ́ tí bàbá ń sọ lẹ́ẹ̀kan wípé wọ́n lè tú ẹjọ́ Sálù ká tẹ̀yìn pàápàá tẹ́ bá jáwọ́ nípa ọ̀rọ̀ ẹrù tí wọ́n jí kó. Ẹ ṣe wá gbà.
Kí n gbà kí ni? Àwọn èèyàn jí ẹrù ìjọba kó, kí n gbà pé kí wọ́n tú wọn lẹ̀.
Ìyẹn ni wípé kí orúkọ ẹbí yìí bàjẹ́, kọ́mọ tí ó wẹ̀wọ̀n nítorí pé wọ́n fẹ́ mólè. Ibo ló fẹ́ kí n wà, ibo ló fẹ́ kí n fojú sí?
Wo, èmi ò ráyè ẹjọ́ wẹ́wẹ́ láàárọ̀ kùtùkùtù.
Ò ráyè kí ni? Mo ló ráyè kí ni? Iṣẹ́ orí burúkú, iṣẹ́ òfò, iṣẹ́ àdánù wo ló ń ṣe tó sọ pé ò ráyè? Ọ̀rẹ́ tó fẹ́ tú ẹjọ́ ọmọ tiẹ̀ ká, ìwọ sọ pé wọ́n fẹ́ mólè. Ẹ pẹ̀lẹ́ o, bàbá àjọba. Wọ́n fi ẹ́ ṣe yẹ̀yẹ́ káàkiri ni tó bá mọ̀. Àmọ́ o, kò wá tó kó fi orí burúkú tiẹ̀ kó tó fi bà mí láyé jẹ́, ojú wọ pàápàá já. Ilé yìí kọ́ lájọ wà tọ́mọ tèmi ó wẹ̀wọ̀n lójú mi, a sì jọ kò sí ni, tó ti gbọ́ sí ọ.
Kò búra. Wọ́n wá. Ẹ àjẹpẹ́ fún mi.
Àjẹpẹ́, ọ̀rọ̀ àwọn èèyàn wa yóò mọ̀ wọ́n fẹ́ yé mi mọ́. Ojú mi mọ̀ rí nǹkan láfẹ̀mọ́jú òní.
Èwo tó nìyẹn? Àbáwọn kan wá sọ́dọ̀ yín?
Ṣé àwọn kan wá sọ́dọ̀ tiẹ̀ ni?
Rárá, rárá.
Gbélé gbọ́ ni mo jí rí. Ó ní bí mo bá túwọ́ nú ọ̀rọ̀ àwọn tó jẹ́ ẹrùkú, àwọn ọlọ́pàá náà ó jáwọ́ nú ẹjọ́ Sálù.
Ìyẹn má sì tún àbí kí lẹ wá sọ fún un?
Àjẹpẹ́, ó tún ń béèrè ni, kí ni ìbá tún sọ fún un? Ó yẹ kó o ti mọ̀ wípé èmi ò lè gbarú ètò yẹn.
Ọ̀gá,
Mo ti ṣètò agbẹjọ́rò fún Sálù.
Ọ̀gá, ohun tó ń bà mí lẹ́rù náà ọ̀rọ̀ ẹni tí ariwo tí wọ́n lè fi pa. Àwọn oníwèé ìròyìn àtúngbé ọmọ lágbájá mú gbó. Mélòó èèyàn ló ajẹ́ gbà pé irọ́ ni, àti pé wọ́n lè ní bàbá rẹ̀ ló tún kọ́.
Àjẹpẹ́, èmi yìí mú gbó, ìwọ náà sì mọ̀. Mọ́mọ̀ jẹ́ wọn ó fi ti ọ̀rọ̀ Sálù yìí, ọ̀rọ̀ tẹjọ́ Sálù yìí, mọ́mọ̀ jẹ́ wọn ó fi ṣẹ́ alẹ́ egun ẹ̀yìn. A gbọ́dọ̀ gbà ó.
Tó.
Àwọn ọlọ́pàá ò ní pẹ́ gbé orúkọ àwọn ọ̀gá olè wọ̀nyẹn síta. Ṣùgbọ́n mo mọ̀ gbọ́ pé ọmọ tá a mú yẹn ò mọ̀ sọ̀rọ̀ mọ́.
Kì í máa ṣe pé ò fẹ́ sọ̀rọ̀ mọ́. Kó máa lè sọ̀rọ̀ mọ́ màá ní. Wọ́n máa fi nǹkan ṣe ni.
Àti ẹ̀dúpẹ́ pé bí ò tiẹ̀ sọ̀rọ̀ mọ́, báwọn èèyàn tí a ti hàn mú, ìbọn sì wà ń bẹ̀.
Wọ́n wà ń bẹ̀, ṣùgbọ́n àwọn kan ò wá bí iṣẹ́ mọ́ nínú wọn.
Kí ló lè fà yẹn? Kò burú, bí wọn tiẹ̀ wá bí iṣẹ́ mọ́, ìwọ kúkú wà ń bẹ̀, ìwọ kúkú gbọ́ gbogbo ohun tó sọ ńgbà náà àbí?
Bẹ́ẹ̀ ni, ṣé ẹ mọ̀ pé ó ti sọ gbogbo ọ̀rọ̀ pàtàkì rẹ̀ tán tó débẹ̀?
Àjẹpẹ́, ebi wọ́n ló sọ fún mi pé ó dárúkọ àwọn kan.
Ó dárúkọ? Kì í ṣe pé ò dárúkọ. Èmi kàn sọ pé òun ò gbọ́ gbogbo ọ̀rọ̀ tó sọ mọ́ ni. Ṣé ẹ sì mọ̀ pé ìbéèrè ilé ẹjọ́ lè da nǹkan rú? Àti pé irú ọmọ tí ò lè sọ̀rọ̀ mọ́ yẹn, kí làwọn tí wọ́n fi ṣe? Má lọ ṣe olúwa rẹ̀ ń jàǹbá.
Àjẹpẹ́, bó o ṣe ń sọ̀rọ̀ yìí mọ̀ ń bà mí lẹ́rù. O ò sí lẹ́yìn mi mọ́ ni.
Mo wà lẹ́yìn yín o, digbidigbi àlàyé lásán ni mo kàn ń ṣe. Èmi ò jẹ́sẹ̀ o. Pé ẹ̀dá mo fẹ́ ṣètò kìnní kan. Mo ń bọ̀.
Àjẹpẹ́ mọ̀ ti yí padà, àbó ti gbàbọ̀dé ni. Irú kí láyé wá dà yìí o? Ọmọ ẹni ń mugbó, aya ẹni ń bínú, igbákejì ẹni tó ń ṣe ségesège. Kò burú, kò síṣẹ́ eré kan tó rọrùn àti ṣe. Ẹ́ yé. Ah. Ọwọ́ bà mí gbáà. Mo gbé yéè. Ẹ kí ló fẹ́?
Mo ṣe bẹ́ẹ̀ pè mí.
Mi ò fẹ́. Lọ jókòó sọ́fíìsì ẹ, mi ò fẹ́ lẹ́nì kankan sí. Ṣé bí mo gba kámẹ́rà yẹn jọ yẹn?
Ẹ má bínú, mo yọ̀ wọlé ni. Nígbà táwọn èèyàn sọ pé téèyàn bá wá bá yín fún ìrànlọ́wọ́, wọ́n lọ́lọ́pàá lẹ máa ń pè. Ta ni ò mọ̀ yín? Ẹ̀yin tí ẹ̀ kì í jáde. Àwọn kan tiẹ̀ máa ń sọ, wọ́n lẹ máa ń tijú ni. Àwọn kan tún máa ń sọ, wọ́n lẹ́rù máa ń bà yín. Ẹ ń bá mi jà ni. Ẹ lè wá kí mi tẹ́lẹ̀ ni.
Ẹ fara mọ́ mi díẹ̀. Bóyá ẹ tiẹ̀ kúkú ní ráyè lọ́jọ́ mẹ́jọ. Tó, ire o. Kí eléyìí jẹ́ ìbẹ̀rẹ̀ ọ̀rẹ́ tó kún fún adùn bí oyin. Torí Ọlọ́run, èmi mi ì mọ nǹkan kan pa ẹ́. Àmọ́ ẹnìkan tí mo fura sí tó lè ṣerú eléyìí fún mi kò jọ ọkọ mi àtijọ́.
Sílífà pa mí. Ọ̀rẹ́ wa Máko, ẹ kú ìgbádùn o. Ó dá wa lójú pé bí a bá fi àwọn fọ́tò wọ̀nyí ránṣẹ́ sí ọkọ obìnrin yìí, inú rẹ̀ yóò dùn púpọ̀. Ṣùgbọ́n àwa rò pé ó yẹ kí a lè ran ara wa lọ́wọ́. Bí ẹ bá túwọ́ nínú ẹjọ́ ẹrù tí wọ́n jí kó, àwa náà yóò tẹ ọ̀rọ̀ fọ́tò yìí rì pátápátá. Kí ilẹ̀ òní tó ṣú ní kí ẹ sọ fún àwọn ọlọ́pàá pé ẹ kò ṣe ẹjọ́ mọ́. Àbí ẹ fẹ́ kí Sálù Amúgbó náà lọ sẹ́wọ̀n ni?
Èmi lọ́wọ́ tẹ̀ báyìí. Ǹjẹ́ kò wá yájẹ̀ sí lọ báyìí? Tí mo bá tiẹ̀, ǹjẹ́ kù mí ran gbogbo ohun tó wà nílẹ̀ yìí? Àmọ́ bí ìwọ bá tiẹ̀ kú, wọ́n jẹ́ wèrè díẹ̀ nù.
Máyé yìí bá da bí ó bá da, aráyé ló mọ̀ o. Àjọ sọ̀rọ̀ pọ̀ ní kọ̀kọ̀ ó gbà tẹ́lẹ̀ o. Àmọ́ nígbà tó ṣe ọ̀rẹ́ dà mí ò rí. Báyé bá dára bí ò bá dáa.
Ẹ ǹlẹ́ o, alàgbà Málíkì, ṣẹ́yìn nìyẹn. Ó mà ti fara gbọ́tà. Bẹ́ẹ̀ ni, ó yà lẹ́nu púpọ̀. Ọwọ́ ti bà á, kò lè rúlà. Ẹ fọkàn ránṣẹ́ kó wá gbé mi. Ẹ tún dé nìyẹn o.
Èyí ga o, báwo lẹ á ti ṣe?
Kò yé mi dọ̀la. Wọ́n dẹ okùn ọ̀hún fún mi, ó sì mú mi. Àwọn ẹgbẹ́ olè kan náà fẹ́ fi ká ńlá pákó. Kódà wọ́n ti kó bá Sálù ọmọ mi. Wò ó. Ìwé tí wọ́n tún kọ lé fọ́tò rẹ̀.
Ó ti dáa báyìí. Wò ó, tẹgbélégbọ́ láago báyìí. Kó ṣètò ìpàdé tẹ́ ti fẹ́ parí ìjà. Àwa ti mọ nǹkan tá a máa ṣe. Mo sì mọ̀ pé àṣírí wọn ó tú.
Ẹ ǹlẹ́ o,
Ṣé ilé gbélégbọ́ nìyẹn? Ah, bàbá, ẹ̀yin gan lẹ ń sọ̀rọ̀. Ẹ kú dìde ọjọ́. Ẹ nípa ọ̀rọ̀ tẹ́ ẹ bá mi sọ ń jẹ̀ta náà ni. Ẹ mo ní ká kúkú pàdé ká parí ìjà. Ẹ nílé ọ̀dọ̀ yín náà ni. Bójú bá kojú, àlá mọ́ tọ́. Bó ṣe ìrọ̀lẹ́ ọ̀la, ìrọ̀lẹ́ ọ̀la ti dáa. Ẹ ṣeun o bàbá, ẹ kú àgbà. Àgbà ó rọrùn o.
Fọkàn ara rẹ balẹ̀, iṣẹ́ tiwa ti bẹ̀rẹ̀ báyìí.
Gbà mí o, gbà mí o.
Kò séwu. Ẹ mú. Àtúndé wọlé ṣínà ilé aṣọ ara rẹ̀ ibi tá a ti ń darí gbogbo ẹ̀rọ wa.
Ẹ kú iṣẹ́. Ẹ̀lẹ́.
Mákò ìbẹ̀rù sí kò sí fòyà. Mo mọ̀ wípé àgò ni ó dà díẹ̀. Fọkàn ẹ balẹ̀. Ṣùgbọ́n
ṣe.
Ẹ ǹlẹ́ o, Ọ̀gbẹ́ni Arówólò, ẹ mọ̀ kó àsìkò yìí. Ẹ Mákò ló ṣẹ̀ṣẹ̀ bá mi sọ̀rọ̀ tán láìpẹ́ yìí. Ẹ Ọlọ́run fẹ́ ká parí ìjà. Ọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ ń ká lára bọ̀ díẹ̀díẹ̀ ni. Ó ní ká fìpàdé sílé mi níbí lọ́la, àní lọ́la. Ẹ pé kí n sọ fáwọn yòókù. Ẹ dákun, ẹ mọ́ gbàgbé o. Ọ̀rọ̀ ó kù sí. Ó yẹ kí n sọ fáwọn yòókù. Kò burú. Ẹ dákun, ẹ fi sọ́kàn o.
Ẹ ǹlẹ́ lé o. Ẹ ǹlẹ́ lé o.
Ẹ ǹlẹ́ o. Ẹ máa kú iṣẹ́.
Láti iléeṣẹ́ NTS láti wá. À ń yẹ gbogbo àwọn àpótí tẹlifóònù tí a fura sí wípé ó ń ba àwọn irinṣẹ́ wa kan jẹ́ wò. A sì ní láti wo ti ọ̀dọ̀ yín náà. Káàdì ìdánimọ̀ wa rèé.
Ẹ káre, ẹ kú iṣẹ́. Àpótí kan wà nínú yàrá, ìkan sì wà ní ibi tí mo dúró sí.
Ẹ wọlé kẹ́ wá máa wò.
Ẹ jẹ́ fún yín láyè kẹ́ níbi ṣiṣẹ́ tí.
À ń pè ní tá a bá ṣe tán.
Ẹ ṣeun o.
Ọ̀gá, ẹ wá gbọ́.
A ti ṣe tán bàbá.
Ẹ máa kú iṣẹ́.
A ṣe àyẹ̀wò náà, ó kún dáadáa. Gbogbo ibi tí wáyà gbà lọ náà la yẹ̀wò.
Ẹ ṣeun.
A sì tún ṣe àwọn àtúnṣe kéékèèké kan. Ó ti tán.
Yóò dáa fún yín. Ẹ káre, ẹ kú iṣẹ́. Ẹ gbà owó òrìṣẹ́ yín rèé.
A máa dúpẹ́.
Ẹ kú iṣẹ́ o.
Ẹ ṣé o.
Ẹ ṣé àdúpẹ́ o.
Ó dàbọ̀ náà.
Kò burú, ń gbà. Ó yá. Ẹ fa okùn yẹn sínú bíbà yìí ká lè máa gbọ́ nǹkan tó máa ń sọ kétékété. Ẹ káàbọ̀ o.
Ọ̀gá, a ti ṣe iṣẹ́ náà tán.
Ẹ gbogbo nǹkan tẹ́ ń ṣe lọ́hùn pátá gbogbo ẹ̀ là ń gbọ́ bí. Owó tiwa dà.
Ẹ ǹlẹ́ o.
Mo ti fẹ́ kúrò nílé báyìí. Mo sì ti gbé tibí sápò. Ní nǹkan bí ìṣẹ́jú 15 màá ti débẹ̀. Ó dàbọ̀.
Ẹ̀yin ará mi, Mákò ló tẹ̀mí láago nísìnyí o, ó ti ń lọ síbi ìpàdé ilé gbélégbọ́. Ẹ kẹ́ gbogbo ẹ̀rọ yín lẹ̀ dáadáa láti máa gbọ́ gbogbo ohun tó bá ń sọ. Mò ń bọ̀.
Maliki, ẹ jáde, gbogbo àsìkò náà ti lọ tọ́kẹ́.
Ó ti yá. Mo ń gbáradì ni.
Ìbọn.
Tó bá dàrú, máa lọ ní tèmi o. Ìwọ ńkọ́?
Èmi ò níbọn, ṣùgbọ́n oògùn burúkú wà lápò mi.
Mo jẹ́rìí ẹ.
Kíákíá, ìdílé ní jẹ́.
Káàbọ̀, ọmọ mi mọ́kọ. Káàbọ̀, máa bọ̀ báyìí. Jókòó báyìí. Lẹ́ ilé ńkọ́?
Bàbá, ayé mà ti bàjẹ́. Káwọn èèyàn máa purọ́ mọ́ ni ká sì tó mọ́ tako ni.
Àfikọ́ lọ́hùn ó gba ni. Gbogbo rẹ̀ mú mọ àti ti fọ́tò náà.
Ẹ mọ̀ nípa ti fọ́tò.
Ṣàṣà nǹkan ní lọ́lẹ̀ ìtẹ́mi ọ̀mọ́. Ayé ló sọ mí dà bẹ́ẹ̀, èmi ti le jù ọ́ lọ rí. Ṣáàjà parí ọ̀rọ̀.
Iṣẹ́ sáà mọ̀ pé wọ́n parọ́ mọ́ mi ni, àbẹ́ mọ̀.
Èwo ló tiẹ̀ wá ń sọ báyìí?
Báwo ló mọ̀? Ó bá mi ò gbé, ọ̀rẹ́ mi má sọ̀rọ̀ àná.
Ẹ sì máa rìn, ẹ mọ́kò náà ti dé. Ó fẹ́ ká parí ìjà.
Ọ̀rọ̀ ṣẹ̀ wá yẹra. Ṣùgbọ́n ẹyẹ kan náà ní gbogbo wa.
Èmi ò ṣara yín o, jẹ́ kó yé ẹ.
Mọ́líkì, dákun ṣe sùúrù o, inú sì ń bí màkò lọ́wọ́.
Ẹnìkan ò mà rẹ́ nìkan bínú sí o.
Ẹ kú kalẹ̀. Ẹ kú kalẹ̀ o.
Sílífà, Dọ̀ọ́lá, báwo ni gbogbo ẹ̀?
Àìkú ń tariwo máko. A ní ká jèkúrú kó tán, àtúngbọ̀nwọ́ rẹ̀ sáwo.
Ó dáa o bàbá, kí lẹ̀ṣẹ̀ mi o, ẹ bá ń bi wọ́n. Kí lẹ̀ṣẹ̀ mi táwọn ará bíi fi dójú lé mi bẹ́ẹ̀?
Ẹ̀ṣẹ̀ wẹ̀, ẹnìkan ń bẹ tí ìṣe.
Ẹ jọ bàbá, ẹ mọ́ ni mo bọ̀rọ̀ lẹ́nu yín. Ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀? Ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀? O ti gbaṣẹ́ tán, o ti gbaṣẹ́, o ti wá dá gbogbo àwọn tó bá lẹ́nu iṣẹ́, o bẹ̀rẹ̀ sí dá wọn dúró, ó ń gbọ́dọ̀ jẹ lẹ́nu wọn.
Ṣé ìyẹn lẹ ṣe dẹ sílífà sí mi?
Ẹ gbọ́, àìtẹ́yìn kálà fọwọ́ bò torí ẹ̀ ni. Ṣòtìrí fọ́tò.
Ẹ̀yin náà lẹ sì kó bá Sálù.
Arákùnrin, gbogbo béèrè tó ń béèrè yóò wáyé. Sálù ló kó bára rẹ̀, àwa kàn rán lọ́ọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ó dáa ńgbà náà, ta ló wá lẹ́rù báyìí o? Ta ni a máa dá ẹrù padà fún o?
Àtọkọ̀ àtẹrù àwa ló máa dá padà fún. Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ ti tán.
Ó tó náà. Wàhálà ti dé o. Ẹ wo gbogbo ọ̀rọ̀ tá à ń sọ pátápátá náà ti gbà á lẹ̀ o. Microphone kan ló wà lábẹ́ tébù yìí o. Àparò ti jákò o. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo.
Ẹ dìde, ẹ bẹ̀ sí wá gbogbo inú ilé. Microphone sì lè ẹ wá gbogbo ilé.
Wàhálà ti dé o. Ó yá, kó ní kálukú gbé ìbọn rẹ̀. Ó yá, ẹ tẹ̀lé mi, ẹ tẹ̀lé mi.
Nìkan ní o ṣẹ́rú ẹ̀.
Ta ló wá ṣerú eléyìí báyìí torí Ọlọ́run?
Tani bàbá lè ṣe mákò ló ṣe. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí wá gbogbo ara ẹ̀. Àti èmi kan mi lára.
Ara tèmi nítorí kíni?
Ọ̀la àrówólò. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí wá.
Nígbà tẹ́ bá dé àgọ́ ọlọ́pàá yẹn máa sọ yẹn.
Ẹ ṣàánú tèmi, ẹ ṣàánú tèmi, ẹ sá mọ̀ pé mi ò mọ̀ nǹkan kan. Wọ́n kàn wá ṣèpàdé nílé mi ní ẹ wá gbà mí.
Àwọn ọmọ nǹkan kan ń pẹ́ o. Sílífà ẹjọ́ o. Àwọn ọmọ nǹkan kan o.
Ó yá, ẹ bọ́ síbi àyẹ̀wò àgbè. Come on. Ẹ ǹlẹ́ o, ṣé ilé Ọ̀gbẹ́ni Máko nìyẹn? Ìyáàfin Máko, ẹ pẹ̀lẹ́. Ọ̀gbẹ́ni Máko farapa díẹ̀ nínú ìṣẹ̀lẹ̀ ńlá tó ṣẹlẹ̀ ń bí. Àti nìkan gbé wọn lọ sí ilé ìwòsàn ńlá lọ́hùn. Ẹ lè wá wò wọ́n. Kò nira púpọ̀, kò nira. Ẹ ṣé, ó dàbọ̀.
Wọ́n ti lajú. Wọ́n ti lajú. A dúpẹ́. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Mo ti lè sọ̀rọ̀, ẹ má yọ wọn lẹ́nu.
Mo ti gbọ́. Ó ṣe. Ẹ ti dé. Wọ́n ti lajú.
Ẹ fi lára balẹ̀, ẹ má yọ lẹ́nu rárá. Ẹ̀jẹ̀ tó dànù lára rẹ̀ kì í ṣe kékeré. Oríire ni pé kò kú.
Títí ẹ̀ ló fa gbogbo ilé ìpapọ̀.
Ẹ ṣáà jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ọwọ́ ti tẹ gbogbo àwọn aṣebi.